Ẹ sì kú rìn.
Ẹ ṣé bàbá.
Ẹ kú kó lè dà tẹ́ ń bá kí. Ìjẹ́ yẹn mọ̀ pé èèyàn tó gbọ́fá ò mọ̀fà, èèyàn tó mọ̀fà ò gbọ́fá, ifá tà lọ́fà ó jọ̀fà lọ. Kí wọ́n lè ṣe fún yín?
Bàbá, ẹ ṣé gan ni. Ẹ pẹ́ fún wa.
Àṣẹ wà.
Àgbà yín á dẹ̀ dalẹ̀.
Àṣẹ.
Àwọn Yorùbá ní ẹni tó mọ̀nà ló ń tọ̀. Ó ṣe bí òwe bàbá.
Òwe lọ́ọ́ pa ò ní pààyàn.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ṣe rí àwa mẹ́tẹ̀ẹ̀ta ọ̀rẹ́ ni wá. Iṣẹ́ orí ìtàgé la máa ń ṣe.
Àwọn eléré orí ìtàgé kan ń fẹ́ yá ẹnu ni. Bọ́ọ̀sì wo nílé ojú rẹ̀ jọ ni mímọ̀. Mo rí ọnu eré àwọn ọmọ Ìgbò kan táàpù.
Mo understand sir, but àwọn ò tí ì ní àǹfààní láti bá àwọn India ṣe fi. Yorùbá lè táwa ń ṣe.
Mo parọ́ kọ́. Méjì méjì lọ́lá ń dáyàn. Méjì méjì ni. Ẹ lẹ́ kí mo lè ṣe fún yín báyìí ní pàtó?
Torí ẹ̀ la ṣe fẹ́ kẹ́ bá wa wo àkọsẹ̀jáyé wa, àkọsẹ̀jáyé iṣẹ́ tá à ń ṣe yìí.
Ẹ mọ̀ pé téèyàn bá ń ṣiṣẹ́ oníṣẹ́, èèyàn lè má tètè rọ́nà lọ. Àwa ò dẹ̀ fẹ́ ṣiṣẹ́ oníṣẹ́, òun ló jẹ́ ká wá sọ́dọ̀ yín.
Ẹ kárí. Bí mo ṣe rí yín látọ̀ ọ̀kan tí mo wo orí yín ọ̀kan báyìí, orí òkìkí lẹ gbé wálé ayé yìí. Orí ọ̀la ẹgbẹ́ orí yín mú pé orí mi ọ ṣe
Orí mi ò ṣe o, orí mi ò
tó yan òkìkí wálé ayé. Kí ló kọ rẹ?
Orúkọ mi ni Yéwándé, àmọ́ àwọn olólùfẹ́ mi máa ń pè mí ní Yéwándé Pẹpẹdẹ.
Yéwándé Pẹpẹdẹ.
Bẹ́ẹ̀ ni sà.
Yéwándé. Kí ló kọ ìyá rẹ?
Àpèkẹ́ lórúkọ ìyá mi sà.
Pẹpẹdẹ ọmọ Àpèkẹ́.
Bẹ́ẹ̀ ni.
Yéwándé ọmọ Àpèkẹ́. Òkìkí rẹ̀ ó wù, ariwo rẹ̀ ó ta, ayé ó sì mọ̀ ọ́. Kí ló kọ tiẹ̀?
Orúkọ tèmi ni Fọlákẹ́.
Fọlákẹ́.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àwọn fans mi, àwọn lovers mi, wọ́n like láti máa pè mí ní Mo.
Ògo rẹ̀ ó tàn, ayé ó fẹ́ ọ, ìràwọ̀ rẹ̀ ó sì búyọ. Ó kú oríire. Kí ló kọ tiẹ̀?
Mọ́túndé lorúkọ mi, Mọ́túndé.
Kí ló kọ ìyá tó bí ọ?
Àbẹ̀ní.
Mọ́túndé ọmọ Àbẹ̀ní kọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Olúresí wáre sí mi ní mọ̀wá ẹ̀rà ìdìde, àwọn ni wọ́n ta ìkòkò nífà adíáfúládì tí ń ṣe ó ń gbàjámọ̀ ẹranko ládìí fi ọwọ́ rẹ̀ lulẹ̀ lẹ̀ sí é. Òjọ́ tí ládì bá fọwọ́ rẹ̀ lulẹ̀ lẹ̀, òkìkí ńlá ní bá bóde, òkìkí rẹ̀ ó bóde.
Àǹtí mi, ṣùgbọ́n ẹ̀yin náà lẹ sọ pé bàbá yẹn sọ pé ọ̀nà yín ni. Then ẹ ní problem mọ́ nìyẹn nù.
Ọláyínká, èyí mo sọ fẹ́ pé problem wà. There is problem.
Ní ọmọ gbọ́.
Oh, sórí gbogbo ìgbà tí wọ́n wà ní north tó ń serve, kí n tó meet Wendy àti Fọlákẹ́mi, rárá rárá, ìyà jẹ mí. Ah! Mo ń wá ọ̀nà láti wọ movie industry. It wasn't that easy. Wo tí bá gbọ́ pé location wà níbì kan, màá ti débẹ̀. One fateful day lèèyàn kan bá sọ fún mi pé àwọn actors o, wọ́n gádà ara wọn sí hotel àti hotel tó wà nísàlẹ̀ kìnìkan, like about four streets to us. Tí mo ṣe gbé báàgì nìyẹn. Sórí ìtú ìyá yẹn fẹ́ fi jẹ́ 100% ló wá jẹ́ kí mọ́tò mi ní fault at that time, wà lọ́dọ̀ mechanic. Bó torí kó jẹ́ṣẹ́ tí mo nífẹ̀ẹ́ sí pọ̀ aláìkọ́ sí nǹkan tí mi ò lè ṣe, mo gbé bike. Bá lọ sí hòtẹ́ẹ̀lì yẹn pé tí wọ́n ti wọ́n tẹ̀lé nídìí èèyàn kan kó pè mí bíi waka pass bí nǹkan kan kí n náà dẹ̀. Kò sí anybody tó fún mi face. Later mo ṣàrà àwọn èèyàn tó wọ location bus. Èmi náà bá lọ jókòó. Ah! Bọ̀bọ́ kan mi tiẹ̀ mọ̀ ń sọ bí Ìjẹ̀ṣà mọ́ Èkìtì mọ́ nǹkan kan lẹ́nu.
Ẹ pẹ̀lẹ́ o. Yìí sí mi rè.
Ó sọ pálapàla ọ̀rọ̀ sí mi. Ah! Ó máa bú mi o. Ó dàbí kí ilẹ̀ lanu ní ọjọ́ yẹn kó gbé mi mì ni. Ah! Ó sọ yátì ọ̀rọ̀ sí mi. Wo mo ṣáà kúrò lọ́dọ̀ ẹ̀, mo lọ sọ́dọ̀ makeup artist kan yẹn náà ní mọ́tò pé kó gbé mi bí obìnrin, pé kó lè gbé mi dé location kémi náà lè ṣiṣẹ́.
Ẹ gbé mi dé next location. Ìyẹn náà ní òun ò lè gbé mi. Báwo pé kí ló ṣẹlẹ̀? Bá gbọ́kadà, mo bá bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé wọn from one place to another. Ní ẹyọ kan ṣàsọ fún mi pé àǹtí, bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé wọn, ẹ ṣáà máa tẹ̀lé wọn lọ o, ẹ ṣáà gbé pé kò sí ni bó tiẹ̀ jù sí nǹkan wọn á fún mi pass. Mo ṣáà ń tẹ̀lé wọn. O ò lè believe pé nígbà tó máa padà dé hotel yẹn, ilẹ̀ ti ṣú. Mo sùn location bus ni. Ah! Nígbà tó máa, èmi ò tí wọ́n mọ̀ pé ilẹ̀ ti mọ́. BPM Ìjẹ̀ṣà bí nǹkan kan bó tún ṣe wá nìyẹn. Gbàgbàgbàgbà ló fi jí mi láàárọ̀ ọjọ́ kejì. Ó lé mi bí ẹran ni. Ẹ̀sùn ní gbowó.
Kí n bá gbọ́ ọlọ́pàá gbẹ́ kó ṣí jọ́lá jẹrẹ. Ayé ni sùn ọ̀láyé.
Àǹtí mi, ṣebí gbogbo eléyìí ti ṣẹlẹ̀ kẹ́ tó pàdé àǹtí Wendy àti àǹtí Fọlákẹ́. Ẹ dẹ̀ ti lọ sọ́dọ̀ bàbá bàbá lọ́nà yìí ni. Kí tún wá ní problem yẹn gangan gan?
Ọláyínká, ṣorí nígbà tí mo meet Fọlákẹ́mi àti Wendy, ah, wọ́n gbà mí tọwọ́ tẹsẹ̀. Location ibi tí mo ti ń rìn kiri, location náà ni mo ti pàdé wọn. Wọ́n fi ọ̀nà hàn mí, wọ́n mú mi lọ sí ọ̀dọ̀ ọ̀gá wọn. Mo gba fọ́ọ̀mù, mo wá lọ sí rehearsal. Ṣorí ní rehearsal yẹn, wọ́n máa kọ́ wa ní a lot of things like stage play, ìjálá, a máa ń jó, a máa act. In fact, mo so enjoy it. This is what I love doing most. What?
Inú yín dùn náà. Kí wàá tún ní problem tẹ wá ń complain lórí?
There is problem.
Kí ni problem yẹn, sọ fún mi, mo fẹ́ gbọ́.
Ọláyínká, there is problem.
Scene two, master shot, take one. Director, rolling.
Hold on. All right, she's sweating. Daba. All right, that's ready. 3, 2, 4, 1, 17, action.
Ah, wo ọ̀rẹ́ mi ò lè wait láti jẹ oúnjẹ. Ebi ń pa mí gan-an ni. Ah.
Àǹtí, director wa ní kẹ́ fún wa lóúnjẹ o.
Cut. Cut it. Excuse me. Excuse me. What is director one? You don't have to mention my name. As far as we are concerned, or audience are concerned, kò sí ẹnì kankan bí ìwọ àtọ̀rẹ́ ẹnìkan lè wà mí báyìí. All you need to do is say your line. Forget director anybody. Once she gives a line, one of them sort here. So gbàgbé director anything. Okay? Are we good?
Yes.
All right. Roll again. You tell me. 3.3, okay, that's fine. My perfect. All right. Do you have the lines now? You can do it, okay? In three, roll. 3, 2, 1. Do you want to relate? Continue.
No, I'm okay, sir.
Okay. 3, 2, 1, action.
Wo ọ̀rẹ́ mi ò lè wait láti jẹ oúnjẹ. Ebi ń pa mí. Ara mi báyìí. Ah.
Àǹtí Pupa John Hart sọ pé bí pọ́n.
Cut. Sherry, you know what? Relax. Nobody's going to be man MB. Just relax, eh? Look, it's simple. Oh, ní ìdásọ pé àǹtí pupa tá a jọ wà. Nǹkan tó wà nínú script ló continue sí ẹ̀ fún online.
Ah, no, mo ti ṣe lines fún wọn látẹ̀kọ́. Mo yín sọ gan, wọ́n sọ sí mi lẹ́nu, mo rò pọ́ ti máa mọ́ ni. Ṣe lines rẹ̀ lọ látẹ̀kọ́.
Tó wọn bá sọ pé mi lè láti jójẹ mi pa mi wà á dẹ̀ sọ̀rọ̀ wípé, "Excuse me, waiter, ẹ bá wa gbé oúnjẹ wá o, a fẹ́ jẹun." That's your line. Má sọ jù bẹ́ẹ̀ lọ, má fi nǹkan kankan, má yọ nǹkan kan kúrò. Say it, let me hear you.
Excuse me, waiter, ẹ bá wa gbé oúnjẹ. Ẹ bá.
Yes, sir. Má fi gbogbo ọwọ́ sọ, calm down.
Okay.
You understand? You can do it, eh? She's sweating. She's sweating. Hmm? Just calm down, okay? You can do it. All right, let's roll. Do you have it now?
Yes, sir.
You're doing well. You're doing well.
Yeah, thank you.
All right, roll. So you're three. Are we good? Ah, no, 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 no. Can you refer me again? Okay. 3, 2, 1. Sound, what's your shadow? Action!
Ah, wo ọ̀rẹ́ mi lè wait láti jẹ oúnjẹ yìí. Ebi ń pa mí gan.
Wọ́n sọ pé a fẹ́ jẹun.
Oh, come. It's all right.
Ẹ bá wa gbé oúnjẹ wá.
Got it, got it. You know what, PM? Get me another actor. Strike the set.
Give me another actor. Sorry, you can't do it. Give me another actor.
Mo lè acting yẹn dáadáa.
Give me another actor. Strike the set.
I can do it.
DOP, sound, strike, lights, come on.
I can do it.
Ẹ jẹ́ ṣé wàá ókè ṣá? Ṣe rí wọ́n nítorí ọmọ olókùn bá máa burú, màálù ẹ̀ lọ́kọ́kọ́ máa ń jí lọ. Orí yìí ti burú o. Ṣé ẹ fẹ́ kó bá mi ni? Ẹ dẹ̀ dúró ẹ ti àti nìkan rí òkìní kan kìnìkan. Mo náà wọ́n better actors now. Ẹ dìde, ẹ dìde, ẹ dìde jọ.
Mo lè act ẹ̀.
Ẹ dúró nílẹ̀ ọmọ ọmọ ṣe
Ẹ̀yin náà dìde
I can do
yín.
jàre à.
it.
Mo máa yẹ kópa bíi táyọ̀ pọ̀. Ẹ lọ́jọ́ ẹ kúrò níjọ.
Mo lè ṣe é.
Ẹ lè ṣe látẹ̀kọ́, ẹ lè ṣe é.
Mo fún wọn láì látàárọ̀, wọ́n dẹ̀ ní mẹ́fà àwọn ọmọ wọn sọ sí mi lẹ́nu bí ẹni wọ́n mọ̀.
Ẹ bá mi ṣe mẹ́kọ̀ fún àǹtí yẹn.
Okay, sir.
Òòjọ́ má bínú tiẹ̀ dá ayé rádaràda ò lélẹ̀.
Irú wọn lọ́dẹ̀ máa ń bọ́ artist onírànù.
Wọ́n gbóúnjẹ wá fẹ́mi ebi ń pa.
Ẹ ṣe mẹ́kọ̀ fún lady tìbí yẹn jàre.
Oúnjẹ ọdún tó wá fẹ́yìn náà.
PM, now for scene 48.
Má jẹ́ sá.
Oh. Okay, mo ń gbọ́.
Yes, sir. Ṣé mo nǹkan tó ṣe nǹkan yẹn tí à ń acting film yẹn ni pé kámẹ́rà yẹn ṣẹ̀rù bà mí ni.
Then I will act. You're not a thespian. As a good actor, o bá rí kámẹ́rà tó tó 200. Okay, tó bá ní kó wá ṣe stage nǹkan, tó wá wá àwọn ojú tó lé bí 5,000 tó wù ẹ́. Àbí radio drama ló fẹ́ ṣe, táwọn èèyàn wọlé tó ń jáde, will you be distracted? You know what?
Òun ló jẹ́ kí n ṣe.
O lè ṣe. Mo ní problems pẹ̀lú ẹ̀kan tó pọ̀. Number one, o ní problem delivery. O mọ lines gbé, o less expression, o ní reaction, o tún back camera. I mean, all these things ni component of a good actor. O dẹ̀ ní kankan nínú ẹ̀, so why you wasting my time? O lè act, máa rí o ní o lè act, o lè act.
Mo lè try again.
Tí wọ́n ṣẹlẹ̀ wọ́n ò ní fault. Wèrè PM tó mú wá sórí set nìkan ló yà wèrè. You just pick anybody from the street, akọ̀ jù síwájú camera fún wa.
Mi ò lè face camera. I don't know what happened to me suddenly. As in, mo máa ti rehearse tí wọ́n bá fún wa ní àwọn lines, Ọláyínká, tí wọ́n bá fún wa ní àwọn lines yẹn, mo máa ń ṣe tó jẹ́ pé wọ́n máa sọ pé, "Ah, you are good, you are good." But once the camera is set on me, Ọláyínká, is either I'm shaking or I'm laughing on set. Jọ̀ọ́ lọ sọ fún mi, irú director wo ló máa tó fẹ́ jẹ́ kí n wá? Ìgbà míì director lè lo one hour, one hour lórí mi. As in, ṣé mo yẹ fẹ́ fulfill dreams mi lẹ́nu? Ṣé mo yẹ fẹ́ fi? This is how I'm going to fulfill my dreams.
Àǹtí mi, ẹni sùúrù, ẹni àǹtí mi, ẹni sùúrù, ẹni sùúrù.
I'm going to fulfill my dreams.
Ṣé bẹ́ẹ̀ yìí náà lẹ sọ pé irú nǹkan báyìí kì í ṣe yín tẹ́lẹ̀? Ẹ ó dédé wá ni, ohun tó dẹ̀ wá náà ló máa padà síbi tó ti wá. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ fọkàn ara yín balẹ̀. Ẹ má worry.
Kò lè o lè understand.
Gbogbo nǹkan báyẹn kò máa fi pè tán ni.
O lè understand like that.
Àǹtí mi,
Àwọn director, wọ́n máa ń work hard on me. In fact, wọ́n máa tún pé àwọn PM, wọ́n máa sọ pé kọ́ máa ever jẹ́ kí wọ́n sórí set àwọn mọ́.
I understand, àǹtí mi, ẹni sùúrù.
I've faced a lot.
No, you know I don't like seeing you crying, please. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
I'm not crying. Mi ò sunkún.
Àǹtí mi, ẹni sùúrù, ẹni sùúrù.
Wọ́n tún dùn mí. Even the directors, most of the time, wọ́n máa ń walk away at me. Wọ́n tún máa sọ fún àwọn PM yẹn pé ẹ change, ẹ change, ẹ rádaràdà wọn ló ń ṣe.
No, I understand.
Ayé mọ̀ Olúwa tèmi dọ̀wọ́ rẹ̀ o. Gbogbo làlà ẹ̀dá nítorí owó ni.
Ẹ Ọlọ́run máa ṣàánú mi nínú ilé yìí o. Àbírú kí leléyìí báyìí?
Nítorí owó ni.
My dear, ẹ̀yin ni mò ń bá rí daddy wa. My dear, my.
Olúwa mi.
Sọ̀rọ̀ náà, ẹ ṣàgbọ́ pé mò ń pè yín.
Ah! Ayọ̀ mi, ìdùnnú mi, ọgbẹ́ mi. Gbogbo nǹkan ayé mi.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo tún ti wọ́wọ́ sí inú ilé.
Níjọ́ wo?
Ní ìsinyìí ni àwa mélòó kan la jọ ń gbénu ilé tó jẹ́ pé every time tí mo bá ti fọwọ́ mi síbì kan báyìí mi ò ní bá a. Ṣé operation sweep níyìn ni?
Ó tún ti wówó tì.
Mo ti wá tì o, ẹ bá mi mọ́wọ́ mi o.
Ń sọ fún wọn. Wọ́n lò kí ń gbọ́rọ̀ wọ̀ kínní. Alẹ́ gbé ń yọ ọ́ lẹ́nu, àwọn ẹgbẹ́ ń dẹ̀ láàmú. Àwọn ẹgbẹ́ ń yọ ọ́ lẹ́nu. Kó o bá ti lè gbé nǹkan síbi kan báyìí, ó wà tì sá ni. Àwọn ẹgbẹ́ rẹ ló ń ṣe ẹ o. Mo sọ fún ẹ ká yọ ẹgbẹ́ ìkú kan gbégbé ẹgbẹ́ fún ẹ kọ́ sí ara ìwọ àtàwọn ẹgbẹ́ ẹ o. Mo sọ fún ẹ o. Gbogbo nǹkan ló máa ń wá tì. Bó o gbá sọ síbi kan, ọ̀ lọ mọ̀ ibi tó o gbá sọ sí. Bó o gbé sẹ́nìtì tí mo mú gàrí lọ tún ni mo tún gbowó. Ṣé mo lówó lọ́wọ́ màá máa mú gàrí? Èyí tí màá ṣe fáwọn ẹgbẹ́ bí a ti ń bá fleet bíi pẹ̀lú eku gum àbí kí ni wọ́n fi mú olè wọ́n fi mú àwọn ẹgbẹ́ ojú ó tì wọ́n.
Ẹlẹ́gbẹ́ ni mí.
Sọ́ọ̀mù ni.
Ẹ ó ti dà.
Bí mo ṣe jẹ́ lẹ́gbẹ́ yẹn báyìí, ìnáwó ti dé sí yín nìyẹn.
Sẹ́mi
Bẹ́ẹ̀ ni, ẹ wá mú mi báyìí, ṣe bẹ́yìn lọ́kọ mi. Ẹ lọ fìdí ẹgbẹ́ lélẹ̀ fún mi káwọn ẹgbẹ́ mi kọ́ má lè dà mí láàmú mọ́.
lágbára náà. Ìdí ẹgbẹ́ kọ́, ìdí kọ́mítì ni. Èmi ò fìdí ẹgbẹ́ lélẹ̀ fún ọ. Ìdí ẹgbẹ́ kọ́. Àní ká yẹ yín àtẹ̀sù ká yẹ ọmọ lọ́sọ̀ọ̀sì o, àbí kò gba kó mọ kírun. Ìkànnì méjèèjì ní kò mú. Àyà ìwọ àtàgbẹ́ òsì tó ń dà ọ́ láàmú, tó ń gbé ẹ lówó, tó ń gbé ẹ lásán ni o.
Fẹ́ jẹ́wọ́.
Nínú kó mọ kírun àbí kó mọ lọ́sọ̀ọ̀sì kan náà yóò ṣera wọn.
Ẹ fẹ́ jẹ́wọ́ àbí? Ẹ fẹ́ sọ mí di olórí burúkú, mò ń bá yín gbénu lé.
N ò mọ kọ́ tẹ́ mọ́. Kò mọ̀ dá kọkùnrin mọ́ lówó. Gbogbo lọ́kùnrin ni wọ́n máa fi ń lọkùnrin tí wọ́n bá lówó. Ọlọ́mọ gbọ̀kọ́ lọ́wọ́ wa sọ wá díyàwó. Ṣéèṣì ó fẹ́ dọ̀kọ́ mọ́ ńlọ́ ni. Kọ́ wá sọ mí díyàwó. Ọlọ́run ò ní fún ọ sí.
Ẹ lè lọ gbójú fún mi. Èkíní pẹ̀bẹ, èkejì kẹ̀bẹ, láì kí n ṣọ̀pẹ̀bẹ.
Ó dà ságì mi.
Ságì kọ́, ságì ságì ni, ságì ságì ni.
Ságì mi.
Wò ó, ọlọ́mọ jẹ́ kí n sì kó kí n kó kúrò nílé yìí fún yín. Má jẹ́ ṣó yín, àbí kí lè lé ìgànná. Ọlọ́mọ má jẹ́ ṣó yín burúkú o.
Lórí ibú lọmọ ẹ, gbogbo ìgbà tí èèyàn bá ń dọ́gbọ́n náà. Ṣé mo wá lè mọ́wọ́ kí n máa mú gàrí? Máa lè. Bóun lẹ tí mo gì. Màá lówó lọ́wọ́, màá máa sán gàrí mu. Kò sí ṣúgà, kò sí nǹkan kan. Kòròfo nígbà ayé. Ń ranù. Àwọn ẹgbẹ́ tó ń dà ọ́ láàmú ò jẹ́ ká lọ wẹ̀rí ẹ̀ sókun. Olùsí tó ní ìfigbá ẹgbẹ́ lélẹ̀. Ìgbẹ́ ẹgbẹ́ kọ́, ìgbà àwọn kọ́mítì ni. Ń ranù.
Ọ̀rẹ́ mi, ìwọ ló lè help mi, ìwọ ló lè gbé mi débẹ̀. Nǹkan kan wà tó ń dùn mí, ìwọ ló lè solve ẹ̀ fún mi.
Èmi mo lè help ẹ. Ọ̀rọ̀ tó ń sọ ò yé mi.
Màá explain better fún ẹ. Ó ní program kan tá a máa ń ṣe every year. Ṣé mi ò dé wá mọ̀ ní last year? Ọ̀kadà ni mo gbé débẹ̀. Tó bá rí àwọn ọmọ tí ó tó mi tó gbé mọ́tò wá, ojú títí mi. Tí n dẹ̀ rí tán ti páàkì oríṣiríṣi mọ́tò síbẹ̀. Ojú tì mí débi pé ṣàmọ́ṣẹ́ tí mò ń ṣe. Ṣé lọ́kàn fojú anyhow wò mí? Sórí láàárín 2 hours yẹn, ẹlòmíì á lọ bínú bẹ́ sí kànga. Bẹ́ẹ̀ ni, torí ọmọ tí yóò tó ẹ wà á rà àwọn mọ́tò tó gbé wá. Because tó bá rí nǹkan tí àwọn ọmọ gbé wá síbẹ̀ yẹn tó jẹ́ mọ́tò, á ronú ilé ayé ẹ̀ ni. And kò dẹ̀ sí ẹni tí mo ní yàtọ̀ sí wọ ni mo fi wá ní pé kí n ṣàlàyé fún ẹ, ọ̀rẹ́ mi, because kò sí nǹkan tí mo need tí máa ní kò fún mi, ó máa ń fún mi àbí. Mo fi wá sọ pé kò jọ kó yá mi ní Venza yẹn for just 2 hours, máa dá padà. Kí n kàn lọ fi ṣakọ náà ni.
Ọ̀rẹ́ mi, ó mọ̀ pé yẹn máa lágbára díẹ̀ o. Mọ́tò tó ń sọ yìí, ó mọ̀ pé ọkọ mi ṣẹ̀ṣẹ̀ rà fún mi. So kí ni mo fẹ́ sọ fún? Báwo ni mo yẹ fẹ́ ṣàlàyé fún wípé ọ̀rẹ́ mi wá yá mọ́tò lọ́wọ́ mi?
Ọ̀rẹ́ mi, kò tiẹ̀ le rárá. O ní láti sọ fọ́kọ ẹ̀. 2 hours tí mo fẹ́ fi lóyìn, kọ́kọ́ ẹ tó dé láti ibiṣẹ́, máa dá mọ́tò yẹn padà. Torí Ọlọ́run, ọ̀rẹ́ mi. Ó ṣàmọ̀ṣẹ́ tèmi ń ṣe. Ó má ní ẹ wò, kò jẹ́ nǹkan kan, kò ní nǹkan kan.
2 hours àbí?
Kò lè kọjá 2 hours. Má dojú tì mí.
2 hours péré.
Kò lè jù bẹ́ẹ̀ lọ.
2 hours.
Kò ní jù bẹ́ẹ̀ lọ.
Jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fi gbogbo nǹkan tó ní ni mo fi bẹ̀. Má jẹ́ kó ju 2 hours lọ.
Kò lè jù bẹ́ẹ̀ lọ.
And then ìwọ fúnra ẹ ni kò wa mọ́tò yẹn o.
Ọ̀rẹ́ mi, ìwọ ló tún sọ̀rọ̀ báyìí ni. Ìwọ ló kọ́ mi mọ́tò. Mo ti lè drive dáadáa bó ṣe wù mí.
Má gbé fẹ́ ní kankan, mi ì fẹ́ ní scratch lára ẹ o.
O ò lè rí scratch lára mi.
Jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ ẹ́ o.
Ọ̀rẹ́ mi, má worry.
Ọkọ mi ṣẹ̀ṣẹ̀ ra mọ́tò yìí fún mi ni o.
Mo ti bọ̀
Jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ó ti yá mi. Ó ti yá mi. Ṣé mo kàn mo lè ṣe Ó ṣe, ó ṣe.
Ṣé ó máa le tó yẹn ni?
Mi ní pé máa lọ síbẹ̀ yẹn ń sìn. Jẹ́ kí n wá kókó lọ gbé lẹ́ẹ̀kan.
Ní kíákíá ni.
2 hours lórí kò ní kọjá 2 hours.
Ó yá, ó yá, ó yá.
Ó ṣe, ọ̀rẹ́ mi.
Kí ni dé? Láti fi ijọ́ mẹ́ta ó kàn kójú rẹ̀ kò lẹ̀ pátápátá ń ṣe ló gbèrú báyìí. Kí ni dé tójú rẹ̀ le tó báyìí? Ah ah, kò yẹ kó mọ̀ ṣe báyìí fún mi. Gbogbo tó bá ti dé bá ọ, ó ti dé bá mi. Ah, gbogbo tó bá dé bá ọ dé bá, kí ni sí ọ gangan? What happened?
Ojú mi ò ṣe nílé.
What happened?
What happened? Ojú mi ò ṣe nílé. Báwo lójú mi ò ṣe nílé? Nígbà tó yẹ pé ẹ kí n fi mí sọ́kàn at all.
Tá a sọ bẹ́ẹ̀ fún ọ.
Ẹ kí ọ̀rọ̀ mi ò ka yín lára, ẹ ń fi mí sọ́kàn, mi ò dẹ̀ like it. I don't like it.
Ah, èèyàn kan lọ́rọ̀ tiẹ̀ ò ká mi lára. Ọ̀rọ̀ ta ló tún ká ńlá? Tó sì mọ̀ pé àdá mi ò sojú méjì, ojú kan báyìí náà ni.
Ọ̀rẹ́ kàlà. Wọ́n ṣàìsàn náà kó o tó wá mọ̀ pé I lost you gan. Mo lost you gan.
Náà ní jẹ́ kí mi rogun àìsàn.
O ò ní ṣàìsàn. Èmi kí o fẹ́ kó sẹ́ni kó ba lè mọ́ kó wọ́n ná owó lé ọ lórí ni.
Bọ̀ tó bá yẹ pé ẹ love me lóòótọ́ bẹ́ẹ̀ ṣe sọ.
Yes.
Tó bá jẹ́ òótọ́ ni, kí ló wá dé tó yẹ pé mo ti ń béèrè owó lọ́wọ́ yín látọjọ́ ẹ fún mi?
Ó lóun fẹ́ ra pancake, ó fẹ́ ra kinní kan, ó sọ yé ẹ.
Ó ń ṣe pancake nìkan, mo ní láti ra irun. Ẹ rí pé mo ṣe Ghana weaving látọjọ́ torí mi ò rówó ra irun ni. Mo ní láti ra wig.
Sáwọn Ghana ló gorí ìṣe fún ẹ lórí.
Mo ṣe dídì.
Ẹ ló ń gbogbo
Mo dẹ̀ ní láti ra new costume. Ṣé ẹ fẹ́ kí n máa fine nínú fíìmù ni?
Débi tẹ́ pé mò ń pọ́n ọ lá báyìí ni kí n rí àwòrán rẹ lára ògiri báyìí, wọ́n ti la tán báyìí tí màá la báyìí lára ògiri ni. Èyí tí mo gbé sílé tí lóun ṣe sinimá tó fẹ́ ya wèrè mọ́ lọ́ọ̀lọ́, mò ń wò bí igi ni, mo ò lọ́ọ̀sì ẹ̀ tó ẹ.
Ẹ wo, ẹ wo, ẹnu ò ṣe, ẹnu ò ṣe.
Èmi náà mọ̀ wọ́n ìfẹ́ fún ọmọ ìlú Amos Amos.
Tí má tiẹ̀ ṣe rí bóyá bíi ₦15,000, mo lè manage it the next week.
15,000. Ní ọ̀sẹ̀ tó wà nínú ká lóun ti sọ èyí sọ̀rọ̀ ẹnu rẹ̀ jáde náà ní dúró.
Tí má tiẹ̀ ṣe.
Ṣé 15,000 wá lówó táwọn ò lè rí fún ọ ni?
Ah.
Máa ṣàlàyé o, kì í ṣe tówó ní gbé ẹrú àwa ìlà ẹrú àti ná owó ló ń bà mí lẹ́rù. Kó ló fẹ́ 1 million, wọ́n máa dá fún 5,000 tí yóò sì pèsè ọ lọ, èmi mo sọ bẹ́ẹ̀.
Ó dá yín lójú.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ó sọ pé tí má dẹ̀ ti béèrè owó, ó nígbà téèyàn bá ń tẹnumọ́, téèyàn ń tẹnumọ́ kó tó di pé ẹ máa fún yàn lówó.
Ojú tẹ fi ń wò wá ní ẹ̀ ń wò wá bẹ́ẹ̀ pé kínní àwọn àgbà bíi tí akẹ́lẹ́kọ̀ọ́ pé mo mọ kókó gbọ́n rí mi ibẹ̀ nìyẹn ò kàwé o, àwa sì kàwé. Gba mẹ́wàá ìdálẹ́ àárọ̀ ọ̀la 10,000 ní owó fún ọ.
Èló lélẹ̀?
Sórí ètò wà ní ọmọ rẹ fẹ́ lówó ní sùkúl lọ́la.
Ah, èmi ò tíì bímọ o.
Ó yẹ kó yí ọ. Àwọn mi tèmi ìbejì ló kọ́kọ́ bí lágbára Ọlọ́run tó ń ṣubú lọ láì ìbejì kínní, wọ́n tún ṣubú lọ ìbejì kejì, ẹlẹ́ẹ̀kẹta láì three place ni.
Ah, ó ti yé mi.
Tó yí ọ ẹ̀bẹ̀ ta nù.
Ẹ pẹ̀lẹ́. Ìgbà wo wá ní kí n máa expect ẹ?
Àárọ̀ ọ̀la ni 6 o'clock ń ti lọ báńkì. Mi fẹ́ máa fi kíní tó fi ń gbowó lẹ́nu ẹ̀rọ ìgbowó ni, ń kọ ìwé tí ń gbowó ni.
Ó better. Ẹ wo, eléyìí tẹ̀tẹ̀ ti ṣe, inú mi ti dùn. Thank you so much.
Inú ẹ̀ dùn.
Ẹ mu drink yẹn kó tó.
Torí kẹ́rì rẹ̀ fáyìn gẹ́, mo mọ̀ lè dúró o, kí n mú kiri. Torí àwọn ibi tí fẹ́ gbé ọdẹ olówó ọ̀rà lọ́ra.
Sórí nǹkan tó sọ pé ó ń ṣe sister yẹn, phobia la máa ń pè. As a psychologist, phobia la ń pè. And phobia yìí kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí. And bí kéèyàn máa ronú àbí ó gbé nǹkan kan sáyà, so tí nǹkan bá drop pẹ́, ayé ẹ̀ máa já. Ṣé you understand? And I dey believe pé tí sister yẹn bá ń wá fún counseling, àwa máa guide ẹ̀. Tó bá ń wá fún counseling, ó máa di àfisẹ́yìn egun fìṣọ. Ṣé you understand? So Ọlọ́run ràn wá lọ́wọ́.
Àmín, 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 àmín. Thank you so much. Mo really appreciate.
Ah, no problem.
Because kí ni ẹ really weigh sister mi down gan ni. Inú wọn ò dùn. Nǹkan tó bá dẹ̀ ń bá wọn nínú jẹ́, ó ń ba èmi náà nínú jẹ́ ni. Because I need to make her happy always. Wọ́n máa wá fún counseling yẹn jù.
Kò sí wàhálà.
Please, please.
Ọlọ́run àwa pẹ̀lú wa. Ọlọ́run àwa.
Presently, ó ń affect iṣẹ́ wọn gan sef.
Really?
Yes, ẹ jọ̀ọ́, ìyẹn náà.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Wọ́n máa wá fún counseling yẹn.
No problem. No problem. Just take care of yourself.
Àjànàkú kọjá mo rí nǹkan fìrí.
Wàhálà 20 lálọ́ rí mu.
Àbá rírin kápá rírin.
20 lálọ́ rí mu.
Ìyá wa ọkọ̀ ni.
Oh, PM.
Fẹ́ sáré ni wọ́n ń pè. Ẹ bí àṣà bọ̀dá mi kan lókè mẹ̀sì. Fẹ́ sáré. Irú yóò ẹ wo irú yín báyìí la máa rí ní indọ́sítì ẹ ìyá wa kí ló bá dé?
Ẹ wo, má jẹ́ sọ̀rọ̀ jẹ́ o, a máa wẹ̀ o, a máa wẹ̀ ilé gidi ni o. A máa wẹ̀ ni o. Ẹ á lọ gbé nǹkan jáde tá a máa fi wẹ̀ ní bó ṣe wà.
Ẹ tún tọrọ sọ̀rọ̀. PM, nǹkan tó máa ṣe fún mi ń sìn ni pé lọ ka iye àwọn crew yẹn. Tó bá ti ka iye wọn, mo fẹ́ wọ mọ́tò yìí fún ẹ.
Mo mọ lórí kékeré nìyẹn. Ẹ̀yin ṣé báwo lè máa jẹ? Mo mọ lórí, mo mọ yé wa.
Lọ́kọ́ wa.
Ok, ilẹ̀ wọn bí anybody àfi yá tiwa nìkan
Àwọn táwọn kọ́ wà
Nǹkan tó kéré jù lélẹ́yìí.
wọ́n á gbà ní indọ́sítì wa yìí.
wàhálà. À ń bọ̀ sí.
Ẹ pẹ̀lẹ́.
I am super proud of you.
Ah, thank you, my director.
Extremely proud of you. Ó wà lára àwọn superstars tó jẹ́ wípé wọ́n jẹ́ kí iṣẹ́ wa níyì níta, and wherever I see you or hear about you, inú mi máa ń dùn ni. I'm proud of you.
My director, mo máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo tún máa dúpẹ́ lọ́wọ́ yín because lára arú yín mi ò lẹ́yìn gangan o.
Yeah.
Lára arú yín ló gbé wa débi tá a wà yìí, tèmi náà fi di ẹni tó ń lo mọ́tò.
Ọlọ́run ni.
Kékeré lélẹ̀.
Wow. Ọlọ́run.
Bẹ́ẹ̀ni, Venza lélẹ̀ 2013.
Mo ń wo náà kó lé lẹ̀, ó kọjá kí ló gbé wá.
Kò easy.
Bàbá Venza 2013. Ah, no, I'm proud of you. Ṣé mo Ọlọ́run ti lo ẹ̀yin kan láti jẹ́ kó mọ̀ pé iṣẹ́ wa ń ṣiṣẹ́ oníṣẹ́, ìṣiṣẹ́ onídọ̀tí mọ́. At least ibi tí wọ́n bá gbé 2013 kan ilé ọba ọkọ̀ ni o.
Yes.
Ibi tí wọ́n bá gbé ilé ìdí ó kọjá kí ló gbé wá. I mean, this is a big car. Ẹ̀ mo wá gbàládùra lágbára Ọlọ́run kò ní fọ̀nà lẹ̀ wọgbó.
Àmín.
Epo ló máa mu, kò ní mẹ̀jẹ.
Àmín.
Irinṣẹ́ ẹ̀ ni kò ní kọjú ìjà sí ẹ. Agbára Ọlọ́run á pẹ́ lọ́wọ́ ẹ̀. This is, ah no, this is big. Ọlọ́run ni àtiwá tí wọn náà wùlé yẹ ká máa kùn ẹ́ díẹ̀ díẹ̀.
Àbí àti wípé Wendy ti kọjá actor tó jẹ́ pé tó bá pàdé ní títí àbí mo lọ gọ́kadà, ẹ lọ arí inú fíìmù kan lánàá, arí inú fíìmù kan. No, èmi gan mọ̀ pé oore kékeré ṣì lélẹ̀ léètọ́ Ọlọ́run ṣe, ó dẹ̀ ti ń ṣe lọ lọ́wọ́lọ́wọ́, kò tí ì dáwọ́ dúró, kókò mọ́mọ́ gbélé wa ni o. Èyí Monday tó bá tún di Tuesday wọ́n gbé mi o.
Wow. Ṣé pé ètò jẹ́rìí lọ tún wà nílẹ̀? Ah, Ọlọ́run ṣeun, iṣẹ́ wa ti lérè gan o. Ọlọ́run ṣeun.
Ètò ìjẹ́lẹ̀ lọ ń bọ̀ o, ọ̀sẹ̀ yìí náà ni kò ní kọ́sẹ̀ tó bọ̀ o.
Kàṣàkàṣà la rí kékése ṣì ń bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀gá, wọ́n ní agbára. Ṣé orí iṣẹ́ wa yà dúpẹ́ fàlùbáríkà. At least ẹ̀yin wà láwọn tó jẹ́ kó rí pé àwọn onífíìmù ti kúrò lóníṣẹ́, wọ́n ti kúrò lóníyà. At least Ọlọ́run ti ń gbàdúrà tiwa ló ti ń rán láàánú sí wa. Lágbára Ọlọ́run kò wá nífọ̀nà lẹ̀ wọgbó.
Àmín, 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 àmín,
Epo ló máa mú, kò ní mẹ̀jẹ̀ lágbára Ọlọ́run. Kò irinṣẹ́ ẹ̀ ni kò ní kọjú ìjà sí ẹ. Lágbára ẹ̀mí àlòkù ẹ̀mí ẹ̀ tó ra ilé ara ẹ̀ tó jù lọ.
àmín.
2013 rí náà.
Mo ti rè tó jẹ lè lọ́sẹ̀ èlé, mo kàn gbé lè wá ẹ̀fọ́ èrè pé kẹ wò, pé kẹ wo eré Ọlọ́run nínú ayé Wendy.
Already? Okay. Wow. 2013. 2013.
Ẹ my director, kí ni kí n bá yín get?
Ah. Ọlọ́run ṣe é pẹ̀lẹ́. That's good. Hmm? You understand?
Because mo fẹ́ kẹ́ bá mi wẹ mọ́tò yìí, mo kàn fẹ́ ṣe yín fàájì, mo kàn fẹ́ ṣe fàájì rẹ̀ pẹ́ fún yín.
Oh! Adúpẹ́ lọ́lọ́run fún mi tó gbé ẹ̀yin actor dé. Àmọ́ àwa kúrò náà ti kúrò lérò ẹ̀yìn. Àwa náà ti Ṣọlá fáwa náà. Àwa náà ò fẹsẹ̀ rìn. Mo fẹ́ ká yọ ayọ̀ mọ́tò tiẹ̀ tán ni kí n sọ pé èmi náà ti change mọ́tò mi. Ó ní agbára. Ah, sórí ibi tó lọ́n ń ṣorí lọ fáwọn crew gan sí tẹ́ bá ṣọ́ra. Ayé ìgbà kan làwọn actor máa parí iṣẹ́ náà máa ń fún wa shirt, fún wa láago, bọ́ bàtà sí wa lẹ́sẹ̀. Ló máa di ayé. No, ibi táwọn crew wá ń sìn tí ilé oge ti tó gé jẹ. Àwọn crew sì ń parí ilé pẹ̀lú àṣẹ Èdùmàrè. Ẹ̀yin iṣẹ́ nǹkan problem tẹ́yìn actor ni ẹ gbọ́dọ̀ lo mọ́tò gidi. Bọ̀tá àwọn máa fi kọ́lé tán ẹ̀ kì í mọ̀. Sàwọn máa ń dùn nǹkan tó jẹ́ bí ilé yẹn. So má worry, èmi ni máa wẹ̀ fún ẹ. Ẹ ọmọ mi ló jẹ́. Jẹ́ kí èmi wẹ̀ fún ẹ. Tó bá fẹ́ jẹ bá ní kó sọ kí èmi wẹ̀ fún ẹ. Ó wà nílẹ̀ gan. Àwa ti kúrò ní kúrò níṣẹ́.
But director, my director, director mi lórí set ń bí ìmí ni mo fẹ́ lọ ṣe lọ́la o.
Ẹ́ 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 ẹ́
Director, láàárín èmi àti yín, nǹkan tẹ́lẹ̀ rà yẹn tó jẹ́ mọ́tò, torí oríṣiríṣi ọkọ̀ ló wà, bóyá ọkọ̀ ni tiyín bọ̀ mọ́tò lélẹ́yìí kò lè tó yìí, torí ẹ̀ mo ṣe fẹ́ wẹ̀ fún yín.
ẹ́ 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 ẹ competition kan torí mọ́tò jẹ́ ẹ̀yin lógún ni as an actor. Tẹ́ ẹ bá lo mọ́tò ẹ lè ronú kú. Òṣèré wa kúrò lára wa aláwọn tó ti parí ilé ìdíje, àwọn ilé tó ń kọ́ sínú igbó kan òun, àwọn ilé tó tó lé ní àánú àtúkùn level yẹn. Continuity kan ṣe ra mọ́tò ni, ó ṣe ra mọ́tò ni. So tó bá máa nǹkan tó bá máa jẹ́ kó jẹ́ kí èmi mọ̀, then change the next costume, ṣùgbọ́n kó jẹ́ ká yaṣẹ́.
Ṣe rí ètè rà tẹ ló ń jẹ́ mọ́tò yẹn, kò tí lè tó yìí because ẹ tí dé level ẹ̀ tó máa ra ru mọ́tò báyìí.
Wow.
Eléyìí tí wàá wà nù kékeré nǹkan tèmi rà.
Okay.
Ẹ wò, ẹ tètè bá mi fast sórí iṣẹ́ because mo fẹ́ lọ wẹ mọ́tò yìí fáwọn ọ̀rẹ́ mi.
No, that's not a problem. That's not a problem. But at the same time, I need you to be up to the task. You give me your character, you deliver well. Má kánjú, you act well, you're paid for this.
Why not?
Nǹkan tó fi mọ̀ ẹ́ rè, wíwẹ̀ mọ́tò kan ló fi mọ̀ ẹ́. I'm a director on this set. Nǹkan tí bá dẹ̀ fẹ́ ló máa fẹ́. You have to deliver your role, you act accordingly and normally. So má débi iṣẹ́ kó máa kánjú, iṣẹ́ ìgbọ̀ngàn ni kó farabalẹ̀ kó ṣe.
Trust
Ọ̀pọ̀lọpọ̀ yín máa ń kánjú lọ party, ẹ máa ń kánjú.
no.
No, no, you work, you give me your character, you act well, you deliver your role properly, and I will take all my shots accordingly. So yeah, but at the same time, ìnídàá ìdúró. So change, tó sọ aṣọ tó máa wọ̀ fún ẹ. No, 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 listen.
Ìwàlẹ̀ àjà tẹ́lẹ̀.
For the fact mo fẹ́ lọ, many of you actors ẹ máa kánjú lọ party, kánjú lọ wẹ mọ́tò, iṣẹ́ yẹn lọ fi mọ̀ yín. Ẹ fi iṣẹ́ lẹ̀ máa lé tó sọnù kiri. Tí ó bá ṣiṣẹ́ ẹ̀ nira 2013.
Mo tiẹ̀ ní mo mọ nǹkan tí máa wọ̀.
Ẹ change costume kó wá bá wa nílé. Tí you understand character ṣe ká script.
Mo mọ nǹkan tí máa wọ̀.
Wo bí continuity kan ṣe ra Honda ni, Honda Pilot 2009 tó gbẹ gidi tó yẹ ẹsẹ̀. Continuity ni o. Àwọn náà ti gbà wá kúrò lóníṣẹ́ o, owó ti dé o.
Ah! Wendy padà dá wàhálà alẹ́ pọ̀ ní location yìí. Kí lẹ tí rí? Àìjà ìlara lélẹ̀ mo mọ̀. Ẹ tí rí nǹkan kan, mo ń gbé mi wọ̀.
Ẹ kúlẹ̀ sà.
Wọ́n ṣe haha, kí ni haha haha mẹ́, kí ni ha ọ̀ lẹ́nu gbà tó bá fi kúrò ní ọ̀dàgbére.
Ẹ má bínú, kó lè dá náà ni mò ń bá kiri.
Náà wọ́n jẹ́ òjà.
Àmì o. Mo tiẹ̀ wá ní good news fún yín báyìí.
Irọ́ ni.
Ọlọ́run.
Irọ́ ni. Ẹ̀yà ọgbogbo ìdí.
Owó yìí náà ni ẹ mọ̀jú owó lọ. Anyway, tẹ́ bá ti gbà mí láàyè, tí bá ti lọ ń ṣiṣẹ́ yìí, àtẹ̀tí dolówó nìyẹn. Ọlọ́run.
Báńkì nù.
Ṣe rántí pé mo máa ń sọ fún yín pé mo fẹ́ ṣe iṣẹ́ tíátà. Mo rí ọ̀gá wọn lé mi.
Àwọn tíátà?
Bẹ́ẹ̀ni.
Kí ló ṣe wọ́n?
Ah, mo dẹ̀ ṣàlàyé fún yín pé mo máa ń rí àwọn pípù yẹn ládùúgbò. Bí mo ṣe ń bọ̀ báyìí, bí mo ṣe rí wọn nìyẹn, wọ́n bá introduce mi sí ẹni tó jẹ́ ọ̀gá wọn. Ah, bá ní ẹjọ́ mo fẹ́ máa ṣe tíátà ni òṣè lè gbà mí. Wọ́n bá ní pé àwọn lè gbà mí.
Ṣé wo àbẹ́ lómi? Ìwọ lọ sí tíátà, ṣé nǹkan ń ṣe ọ ni? Kí ló ń dààmú ẹ̀ náà? Kí ni mo fi ní ọ láàánú lé? Gbogbo bí ṣe ń tọ́jú ẹ̀ kò tẹ́ ọ lọ́rùn. Dùnà ṣé ibi tí ń pe ọ̀rọ̀ ẹgbẹ́ ẹni pé òun bá mi ṣe é tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo á rí i pé òótọ́ ló ń sọ. Ó fẹ́ lọ ṣe tíátà.
Bẹ́ẹ̀ni.
Inú ìran ẹ mélòó ló ń ṣe tíátà?
Dandan kọ́, ó lè bẹ̀rẹ̀ látòrí mi. Ẹ̀wẹ̀ má ya enemy of progress o.
Ṣé nǹkan ò wọ́rí ẹ? Ó wà ní ọkọ fẹ́ máa lọ ṣe tíátà, irú òṣì wo nìyẹn? Ah, mélòó nù wọn ló ó ṣe ṣe hẹ̀hẹ̀ nígbà tí wọn wò lóko àwọn ọmọ tíátà òsì wo ni?
Ọ̀rọ̀ dùn lẹ́nu yín gan ṣá o. Látìgbà tẹ́ ti fẹ́ mi sínú ilé, ṣẹ́ dá mi lókòwò látàárọ̀ dálẹ́ rí ni.
Lémi tí mo tọ́jú ẹ̀ ní bó ṣe wà yìí.
Ẹ ṣe mistake, ẹ tọ́jú mi àbẹ́mi ń tọ́jú yín.
Ẹ wọ́n náà dàbọ̀ ṣàìbájọ́ ń tọ́jú ara wa ni. Ẹ̀hẹ́n, kí ni tó lé mẹ́? Nígbà tí iṣẹ́ wà lọ́wọ́ mi, mi ń tọ́jú ẹ̀ jù báyìí lọ.
Àtìgbà tíṣẹ́ ti bọ́ lọ́wọ́ yín kan o, kí lẹ fi ṣe sí i? Ẹ́ tí bá struggle tí mo hustle lọ́nà tí mo dé tí mo ṣe bẹ̀, ẹ máa mú gbogbo ọbẹ̀ báyìí, ẹ máa wàá jẹ tán ni. Tí bá tọ́jú tó bá kọ́bọ̀ mi tí mo fi ági ápẹ̀ sínú ilé, ẹ máa lọ máa yọ ńkọ́nà, ẹ máa mú ẹ máa jí mi lówó tán. Mo wá rí iṣẹ́ tó jẹ́ pé iṣẹ́ àtọ̀run wá, iṣẹ́ tí mo yàn ni.
Tó yàn bẹ́ẹ̀ ni.
Ẹ
Wọ́n sọ bẹ́ẹ̀, kò sóore tọkùnrin lè so obìnrin àbí tóbìnrin bá sọkùnrin báyìí yóò sì règùn ni. Níwọ sẹ́mi má bí ṣe fẹ́ ẹni wà ló fẹ́ lọ ṣe tíátà. Dúró ná, kí ló mú ọ lọ ṣe tíátà? Ó fẹ́ bẹ̀rẹ̀ sí ná.
ah
Kí ni ha? Kí ni ha? Kí là gbọ́n pa wọn? Ó lè ṣe ha ha. Gbogbo ìròyìn wọn ló kún ta, kò sẹ́ni tí ò mọ̀ pa àwọn ọmọ oní tíátà. Kò sóní tíátà kan tó ń lọ́kọ. Ìwọ ọ̀rá èwo ló pẹ́ ní ọkọ rí? Ìwọ náà fẹ́ dẹni tó máa di lé mojú kiri. Sìnà pẹ́pẹ́pẹ́ ti ń bẹ̀rẹ̀, ó ti máa rẹ́ni ṣe sìsìsì sí ẹ ládùúgbò gbà tó ti da. Àtú ẹ ṣe tán, Ọlọ́run á ṣe ẹ bó ṣe dà tán nísìn, ó ti ó jọra rẹ lójú. Ó ń jọra rẹ lójú àbí? Gbogbo ẹwà tó lérò kó ń jọ ẹ lójú, wọn bàjẹ́ fún ọ. Kí ni ládàá òsì wo ló ṣe ọ náà? Ó lọ bá ṣe tíátà. Àwọn èèyàn wo ló ń ṣe tíátà? Irú ẹ mélòó ló wà ní ọkọ náà àwọn oní tíátà? Dárúkọ méjì. Ó tíátà mélòó ló wà ní ọkọ ní èjì rẹ? Sọ fún mi.
ìgbà tẹ́mi dẹ̀ ti wà nílé ọkọ yìí, ẹ lè stop mi pé kí n má follow career.
Wọ́n lé ọ lé ọkọ gbẹ̀yìn ni. Ó dilé mo sùn ni.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, níbo lẹ ti rí ní tíátà tó ń ṣèranù?
Wọ́n pọ̀ jù.
Níbo?
Irú ẹ̀ mélòó ló wà ní ọkọ nù wọn? Sọ. Mélòó ló wà ní ọkọ nù wọn?
Wọ́n pọ̀, gbogbo àwọn náà ń ṣe wedding jù gan ní ìsìn.
Wẹ́dà ni. Ní ti wẹ́dì, wọ́n ti wẹ́dà kiri ní ìsìn. Èmi ò lè fi ẹlẹ́kọ̀ọ́ lọ sí tíátà. Ó tọ́ra ẹni, ó lè lọ bì kankan. Èmi mo sọ fún ẹ bẹ́ẹ̀. Wọ́n náà ti dán mọ́ tíátà.
Ìgbà tí
Tí kò kọ̀rọ̀ kan tí ò lè sọ sọ́kọ ẹ̀.
ẹ wo
Àwọn ọmọ tó lójú tì. Àwọn ọmọ pàmbólàmbólà. Àwọn ọmọ ẹ̀ní kéèké káàkiri títì.
ṣèbí torí ẹ̀ ni mo ṣe ń wá ẹnu sẹ́yìn tí mi fẹ́ rúdù sí yín.
Tó o bá wẹnu sẹ́yìn wàá sọ jù bẹ́ẹ̀ lọ fún mi kó wọ́n ló ń fún mi lówó tí máa fi ń jáde láràárọ̀. Gbogbo ayé ló ti mọ̀ nísìnyí pé wọ́n ló ń dáná nínú ilé, èmi mò ń gbẹ ẹran jẹ àbí lẹ́nu wọ.
Ẹ má bínú, ẹ ṣáà jẹ́ ń follow ọjọ́ ọ̀la mi.
O ò lè lọ bì kan. O ò lè lọ́jọ́ láti tíátà o. Wọ́n á ti ẹ́ léṣe ni wọ́n fẹ́ kọ̀ ẹ́ pa. Àwọn ọmọ wọ́n á kọ̀ ẹ́.
Wọ́n ò lè kàn mí, ẹ wò má bá yín jà o, má pèrò lẹ́yìn lórí ẹ̀ṣẹ̀ ní jẹ́ kí n ṣe iṣẹ́ tó wù mí, iṣẹ́ tí mo yàn látọ̀run gan nìyẹn.
Ta ni ò ní kọ̀ ẹ́? Jẹ́ kí n sọ. Mo dára ṣé èsè kò fẹ́ kí n ya wèrè fún ẹ?
Ẹ yà á,
Àwọn ọmọ tí wọ́n fún wa níròyìn àwọn onítíátà yìí, wọ́n ní tó o bá kọ́kọ́ débẹ̀ báyìí, èyí tó jẹ́ directors wọn yóò kọ́kọ́ mú ẹ mọ́lẹ̀ náà.
mi ò lọ ọ̀dọ̀ directors, ọ̀dọ̀
Ẹ̀tọ́ ọ̀bá lọ sọ̀rọ̀ director, àwọn kan tí ní tí àwọn tí wọ́n mọ̀ kọ ìwé nípa iṣẹ́ eré.
ìgbà tó jẹ́ pé tó bá ń show movie, àwọn behind the scene ẹ máa ranjú mọ́ tẹ máa kà, ẹ ti mọ directors, ẹ ti mọ continuity, ẹ mọ make up, ẹ mọ àwọn tó ń bá wọn tan nọ́mbẹ̀. Èmi máa lọ ṣe tíátà o.
Ó fẹ́ kọ́.
Tẹ́bà dẹ̀gbà máa pa àwọn ẹbí mi léyìn lórí. Ṣe fẹ́ sọ mí di olórí burúkú ní ọmọ kékeré ara mi ni mí. Mo sì ní egungun tí mo lè fi ṣiṣẹ́. Ẹ jẹ́ kí n ṣiṣẹ́ o.
Wọ́n bí èrè.
Ẹ ṣe fẹ́ nà mí?
Wọ́n bí èrè ni mo sọ bẹ́ẹ̀. Ó fẹ́ kọ́ máa jìn ẹ́. Jíjì tó fẹ́ kọ́ jìn ẹ́ ta yẹn, fúnra mi máa jìn ẹ́ nínú. Ó fẹ́ kọ́ máa jìn ẹ́ ta.
Ẹ gbà mí o, ẹ máa gbà mí o.
Fúnra mi máa jìn. Màá fẹ́ jìn ẹ́ pa. Jíjì ló wà lọ́tẹ̀ táyọ̀ sínú ilé.
Ta ló wà lé? Ẹ ìwọ Ọlọ́run, ta ló ní kí n fárúgbó?
Tẹ́rẹ̀ dáadáa. Tẹ́rẹ̀ dáadáa. Orí ẹ̀ ti sàn.
Ta ló tẹ̀ ní kí wá fẹ́ bàbá mi ṣe?
Fẹlẹ̀ sí. Fẹlẹ̀ sókè.
Ó wá sọ fún pé mò ń dressing tó ń bọ̀ ẹ̀ set tó ń bọ̀. Then what is your problem? Where are you? Irú actor wo ni wọ́n ná? Listen, I'm giving you 20 minutes. If you don't get here, ma decast here. Ma cast another person for that role. Ah, since morning, irú traffic wo ni ẹ?
Mo dára.
Get here in 10 minutes.
Ọmọbìnrin ṣe mọ́tò.
Ibo ló wà báyìí torí Ọlọ́run?
Excuse me.
Ṣé kò ti bà mọ́tò jẹ́ báyìí?
Sorry, excuse me.
Ẹ wo ọmọbìnrin ṣiṣẹ́ mọ́tò fún mi. Ha! Ẹ wo gbogbo táyà mọ́tò.
Hello, excuse me.
Ha!
Ẹ jọ̀ọ́, ṣé ẹ béèrè yan ni?
Ẹ jọ̀ọ́ ńkú, Wendy ni mò ń béèrè.
Ẹ mọ̀ wọ́n náà pé ẹ̀ ń parabolate mọ́tò ẹ̀yìn and it's a new car. Kó má di kẹ́ máa scratch ẹ̀ mọ́ yẹn ní ṣé kò sí problem kẹ́ bá wa sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́ ńkú, Wendy ni mo béèrè.
Excuse me.
Ẹ bá mi pè Wendy síta.
Hello, hello. Excuse me. Excuse me. I am the director on this set. You understand? Aha, mi ń ṣe ara àwọn ọmọ tó ṣe ń kọ́ṣẹ́ àti ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ film. Stature lè jẹ́ mi yà, but mo mọ age mi. Ṣe understand? So courtesy demand pé báyìí ṣe wọlé ẹ̀kẹ́ ṣe good afternoon pẹ̀lú yàn bí. But since you cannot do it, èmi wá lo common sense àti initiative tèmi mo kí yín. So ẹ máa kọ́kọ́ tí ẹ, you understand? So ìjà kọ́, you take it easy. Moreover, you're asking for my artist, so one minute please. Ẹ dẹ̀ díẹ̀ díẹ̀ ránjú. PM! Ẹ má lọ fún generator boy wò mí. Jọ́sí láti máa yàn tí ìtọ́nà yẹn ni, ah, kó change days sí night so dẹ̀ dìbò dẹ̀ fún ọdún tó bá sọ. Ọ́fíìsì náà kó block window yẹn kíá náà. Ẹ dáhùn, jẹ́ máa ń pe Wendy ní mo ní kó yọjú sí mi. All right. So you take it easy, okay? Take it easy. Yes, ma. Ẹ súnmọ́ mọ́tò yẹn jù, ẹ mú fún ọ. Electric náà tó pọ̀ o.
Baby, ọ̀rẹ́ mi. Ẹsẹ̀ mi ò.
Ṣé èèyàn ni wọ́n ọmọbìnrin ṣá?
Kí ni mo ṣe?
Kò gba mọ́tò lọ́wọ́ mi látànà. Òun bọ̀ ń sìn. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sá fún mi.
Ó dé rọra máa sọ̀rọ̀ tó location ó ń ṣiṣẹ́ lọ́wọ́ nínú ilé.
Ìwà àti ta ni?
Ká ní ọ̀rẹ́ mi, àwa lọ sọ̀yà á lọ parí ọ̀rọ̀ wa tó kù.
Gbogbogbogbogbogbogbò gbọ́wọ́ òṣì ẹ̀ kò là. Ṣọ́mọ̀ kó yẹ kí n gbá etí ẹ̀ ń sìn ní ṣá? Ṣọ́mọ̀ kó ọkọ mi ti fi ojú mi rí pẹ̀lú mọ́tò yìí? Tọkọ mi fẹ́ lo mọ́tò látànà tí ò rí mọ́tò lò.
Ṣé o ti wá rí nsìn? Ṣé o mọ̀ pé nǹkan tọkọ ẹ ṣe? Ṣé o mọ̀ pé kò dáa? Báwo lẹ máa ta mọ́tò fún mi tó máa ní pé kí n má gbé lọ síbi tó dọ̀tí? Ṣebí màá fọ tó bá ti dé ni. Mélòó la rẹ̀ kò dọ̀tí náà.
Ó dẹ̀ pórí ẹ̀ gbálẹ̀ àbí? Ọkọ tèmi ta mọ́tò fún ẹ. Fún mi ní kọ́kọ́rọ́ mọ́tò. Ìwọ idiot, ìwọ idiot.
Ẹrù mi tó wà nínú mọ́tò.
Báyẹ̀ wá mọ bó ṣe máa gbẹ́rù ẹ̀.
Ṣé o máa kúkú bá mi kó sínú G-Wagon? Bá kó sínú G-Wagon yẹn.
2019 yẹn. 2019 yẹn.
Kí lẹ rí?
Ẹ 2019 yẹn tinted. 2019 yẹn, bàbá kò ní ẹ jíwà kan. Sọ fún pé tó ní steering yẹn. Jíwà kan 2019.
Ọ̀rẹ́ mi, ẹ mò ń gbọ́, mò ń gbọ́. Bluetooth wà létí mi.
Èmi náà ló ń bá rẹ̀.
Wọ́n lè ti pọ̀jù járe wá kó máa dẹ́rù bá yàn.
Má má dànù.
Ah, okay.
Má má dànù. Pẹ̀lẹ́, ó wà káràkítà ni.
Pọ̀kílẹ̀ tó sọ̀rọ̀ báyìí ni àwọn.
Ó ń bá rò yẹn lọ.
Ọkọ̀ wa ṣe bí ẹni tó ń báyọ̀ jà ń bí. Ìwọ náà ó yẹ kó wá máa act fíìmù o.
Wendy, Wendy, pẹ̀lẹ́.
Okay. Ọ̀rọ̀ ọ̀rẹ́ mi later.
Yeah.
Okay.
Pẹ̀lẹ́ kúṣẹ́.
Director yẹ wá lọ pé
Ẹ mo máa pè é. Wendy, kí ló táyé yín bàjẹ́ báyìí?
kí lẹ rí sà?
Kí ló táyé yín ta, táyé yín bàjẹ́, táyé yín polúkú muṣu báyìí lọ? Wọ́n ṣépè fake life fún yín ni. So tracker ni wọ́n fi track mọ́tò tó lọ yá débi, wọ́n yá mọ́tò ló débi ló ń bùgbẹ́ òfẹ́ wẹ̀ fún mi.
Ìyá mọ́tò, irú mi.
Ẹ ṣé ó wà ókè ṣá? Ó yá mọ́tò dé pé tracker àwọn ọmọ tọkọ̀ wa wọn àgbà. Ok, imagine pé ibi tá a wà yín sí, àwọn ará àdúgbò wa bí pẹ̀lú kámẹ́rà fún wọn, wá record ẹ̀, wá tó fi sister blog, wá bẹ̀rẹ̀ sí ní bú ẹ. Ọlọ́run ṣorí ọ̀kadà fún ẹ, òde mórí, ó ṣàfẹ́ kọjú jayé. Kí ló táyé ẹ rí báyìí? Ẹ fake life báyìí, ìwọ odó síbi òsọ wípé 2019 kan àṣọdá fún kúrújà tó lọ́sìn. Ṣé pé bọ́rọ̀ pọ̀sì ni? Gbówó garangaran, mo ń lọ bí kan, mo fẹ́ lọ wẹ̀ ẹ́, aṣọ ya mọ́tò wà ní kí ló ń pẹ́ lẹ́kùn rẹ́rìn òkè olórẹ́rìn.
Ní pé mo ti mọ̀ yìí pé nǹkan tẹ̀ máa sọ nìyẹn. Mo mọ̀ pé bí mo yẹ fi mọ́tò wọ̀nyí rẹ ti ń ní lára.
Ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ tó fẹsẹ̀ rìn wá tí ò ní mọ́tò tiẹ̀, àbí báwo ni? Ṣé kò tiẹ̀ dá fún kúrújà tó lọ? Fake life orí burúkú tẹ wọn máa live re. Àwọn kan nu orí Instagram máa lọ fi lé ya fọ́tò. Ìmí ni ya fi mọ́tò ya fọ́tò. Wèrè ní kọ́kọ́rọ́ mọ́tò ní adèrè mọ́tò ń di ẹ̀rí. Gbogbo yín la mọ̀. Kí ló táyé yín rí báyìí náà?
Mi ì lè fẹ́ gbaṣẹ́ yìí o.
Ah, ó ti ṣe mistake gbá o, mọ̀ pàṣírí ẹ̀ máa tún bí o bá má gbà á. Àbí tún ní láṣìírí níṣẹ́ wa yìí. Irọ́ ò lọ, irọ́ lè lọ fún ọdún ọmọ aká ẹni ṣá. Ayé ẹ̀ padà ta, oko yá mọ́tò wa ni Ọlọ́run sórí ọ̀kadà fún ẹ tó dẹ̀ rówó gùn déédéé. Ọmọ bóyá ṣáta fún ẹ láti sùúrù èdè mile 12 tí ó dẹ̀ gbé ẹ ṣubú rí, kí ló tó dùn sílẹ̀ bù ẹ̀. Ó wá kàráǹgídá pé kò tiẹ̀ ló mọ́tò. Ayé ti dẹ̀rọ̀, gbé Uber àbí kò gbé Taxify.
Ọ̀rẹ́ mi.
Ẹ̀ Bluetooth tó fi sọ̀rọ̀ yẹn o. Hello? Ṣó ń gbọ́ wa?
Dìrẹ́tọ̀ ni.
Èmi ni, èmi ni.
Kò mọ̀ péré ló ń ṣe lẹ́ẹ̀kan. Ṣe náà dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀.
Eré ló ń ṣe lọ́fẹ́ gba etí ẹ̀ ti ya wèrè mọ́ tilẹ̀. O tún fọwọ́ lásán make call. Tí wọ́n ṣépè fún ẹni Wendy.
Ok, ọ̀rẹ́ mi, tó bá ṣàti délé kó o pè mí, kó bá mi gbé G-Wagon yẹn wá, má jẹ́ kó pẹ́ rárá.
Wendy!
Ṣó ti gbọ́?
Ok, ó ń gbé G-Wagon ẹ bọ̀ àbí? Ó máa tó ṣẹlẹ̀, G-Wagon wá wá wá. A máa tún sí yẹn yà ó, mo fẹ́ kó change costume. Tó bá ti gbé G-Wagon tó wà change costume, wà lè fi yàrá sí yẹn. Tó ló ya wèrè lẹ́dàá ni. Wàá gbé G-Wagon dé, wàá kó costume ẹ̀ sínú ẹ̀, mo fẹ́ kó tún costume yẹn lò, ó ti blend pẹ̀lú wall. Lórí burúkú onírọ́, Wendy. Níbí ìbáyìí sísìn tí wọ́n track ẹ wá. Èmi náà wo àwọ̀ òjò wa tó lè rí mọ́tò lò. Gbogbo package orí burúkú tẹ́ lò yẹn, filter ní Instagram.
Fíltà ni actor tó dáa fún òpọ̀.
Ó rẹ̀ mọ́ tí mo ló ṣẹlẹ̀ pẹ̀lú báǹkì ọ̀dọ̀ tèmi. Ìyá yìí sì rè, ó ti séǹgì gbogbo ọwọ́ tí ń kówó sí tí mi sáré yá séǹgì díẹ̀ lọ́wọ́ ẹ̀. Ó ti pàdé ọ̀rẹ́ dà. Ẹ à ó ní gbogbo owó òun là ń jí mi ní kẹta ló ti ń jí, mò ń yá ni tó bá ti yá máa dá padà fún un. Ṣùgbọ́n gbéraga rẹ̀ pọ̀. Èmi gan kò sígbà tí ì ní fẹ́ ọ lè wọ́n ní ìfẹ́ lè gbogbo ìranù tó ń kó sí ó tara ẹ̀ ní. Wọ́n ní ìran òun gbàyàwó eléyìí ó ti wọlé ná, ó ti wọlé, fọkànbalẹ̀ fọkànbalẹ̀.
Mi rí Ọlọ́run ọba rí. So wèrè tẹ́ ń jí kí ni kò yé kò yé kò yé aláyé má lo ṣé ẹ rí pé Yorùbá tèmi clear, Yorùbá tí yí bí họ bí họ máa ń yọnu ẹ̀, ṣé mi lẹ fẹ́ lè kó fún.
Sórí ẹ jọ kí ni ó ìkan lẹ̀kùn tó ọba wọlé.
Nínú ilé mi kí n kọlẹ̀kùn kí n tó wọnú ilé, ṣé ń ṣeré ni? Ẹ jọ wèrè wo lẹ bá sọ̀rọ̀? Kí ni?
Ìṣòro yìí ṣe ìyàtọ̀ báyìí lẹ́dà. Obìnrin mò ń bá sọ̀rọ̀ pẹ̀lú Yẹmí tí mò ń bá sọ̀rọ̀, Yẹmí ọ̀rẹ́ mi.
Ẹ bá sọ pé Yẹmí Àjídé ni. Yẹmí obìnrin náà ló ń jẹ́ Yẹmí, ọkùnrin jẹ́ Yẹmí, obìnrin jẹ́ Yẹmí, ẹ má lo òyìn fún mi. So Yẹmí lórúkọ ẹ àbí?
Yẹmí àjì ṣé Yẹmí Àjídé lè mímọ èmi máa jẹ́ káwọn oníròyìn rò mí ká pé mò ń gbé aya wọn kiri.
Èmi
Èmi Àyìndé Ọlọ́wọ̀n ní jẹ́ rí bi. Sọ ọ̀gbọ́n tí mo dárúkọ Túnjí, Yẹmí Túnjí tún tó ti mí rìn.
Yẹmí kọ́ o, Yẹmí Àjídé lẹ́ ń pè àbí? Ṣé Yẹmí Àjídé lẹ́ ń pè?
Wọ́n mọ̀ sọ mí lẹ́nu.
Ṣé àjẹ́ kémi ṣàlàyé fún yín ọ̀rẹ́ Yẹmí ṣó ti mí rìn? Ṣó ní ká wá gbowó ni?
Irọ́, ó fẹ́ gbé iṣẹ́ kan fún wa. Mo wá sọ pé tó ń bá lè lọ́ọ̀tà nísìn lágbára Ọlọ́run ń yọ sí i. Pé ṣùgbọ́n kò ìṣòwò lọ́wọ́ mi o, gbogbo tiẹ̀ owó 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 ni.
Ẹ wá sọ fún un pé ẹ máa fẹ́ lé mi. Ẹ fẹ́ fẹ́ Mr. Yẹmí ṣó ti mí rìn lé mi. Ṣó ń fẹ́ ọkùnrin lé obìnrin àbọ́kùnrin àtọkùnrin fẹ́ra wọn?
O gbọ́rọ̀ fífẹ́ inú ọ̀rọ̀ tèmi.
Mo gbọ́ bẹ́ẹ̀.
O gbọ́rọ̀ fífẹ́.
Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ ti sọ, mo tún tún sọ. Èmi ò gbà yàwó tẹ́ bá tẹ̀ jẹ́ pé ẹni tó fẹ́ fẹ́ yàwó léèyàn, á jẹ́ ẹni tó jẹun kánú. Ṣé lára kọ́bọ́kọ́bọ̀ tí mò ń ṣe, tí mò ń rí tẹlẹjọ, tẹ́ ń jí, òun lẹ tún gbójúlé tẹ̀ pé bá fi fẹ́ yàwó.
Jọ ṣé nǹkan kan mọ̀ sí ẹ?
Ẹ lọ fọ́ báǹkì. Ẹ lọ fọ́ báǹkì.
Kí ni?
Ṣèbẹ́ fẹ́ fẹ́ yàwó mi. Àwa gan tá wà lọ́rùn yín. Ẹ fún wa lóúnjẹ jẹ kánú. Owó mi lẹ̀ ń jí, tẹ́ fi ń balẹ̀. Ẹ wá promise ẹ marriage.
Mo dára. Sórí kò sí gbogbo àràkàrà tẹ̀yìn ọmọ ẹ̀sìn yẹn dá. Gbogbo ojú òrà rẹ̀ tẹ́ ẹ̀ ṣe báyẹn.
Ẹ lọ fáwọn arúgbó bíi tiyín.
Ẹlòmíì ò máa fò kiri bí ọ̀pọ̀lọ́. Ẹlòmíì máa ṣe bí olúbe.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo rádaràda yẹn kò kan èmi o.
Kí ni?
Ìgbà tó dé làwa ń lò ó. Àsìkò ní o, kò sẹ́dá tó mọ̀ la o. Má lè rò pé ìgbà tó dé sí ẹ nísìn, ọmọ gá, ó máa rúgá sí mi. Mi ì ṣe nǹkan kan o.
Ẹ faithful máa buga sí yín, ẹ ń jí owó mi, ẹ fi ń balẹ̀, ẹ tún wá promise ẹ marriage.
Èmi fẹ́ fún. Èmi fẹ́ fún.
Mi tiẹ̀ sí pariwo nu lé yìí, bẹ́ẹ̀ kí n tiẹ̀ pariwo lé ní.
Kí ni túmọ̀ tó? Ẹ sọ túmọ̀ tó sọ.
Ṣé kí n pariwo lé ní?
Pariwo.
Kí n pariwo ipe mo fẹ́ bàbá arúgbó kò tún fi mí lọ́kàn balẹ̀.
Sọ èmi ni mo fẹ́ fún. Ṣé mo darúgbó lójú wọ?
Old boy, mo ti rà pé old boy ní ẹ bá mi ń bẹ̀. Ẹ lọ fẹ́ yàwó kó wá bá mi ń bí, ṣẹ́ gbọ́.
Ẹ̀dọ̀ ẹ̀dọ̀ ìrònú ẹ̀ kéré. Ìyàwó ló kàn mí kàn pẹ̀lú gbogbo tí mò ń ṣe. Kátẹ̀ ni mo fẹ́.
Téèyàn bá tiẹ̀ ń dáṣà pé òun fẹ́ fẹ́ yàwó léèyàn, á jẹ́ ẹni tó níṣẹ́ lọ́wọ́ tó rówó jájẹ náà. Ìkílẹ̀ ní tẹ́fẹ́ fi fẹ́ yàwó, owó mi náà lẹ̀ ń jí. Tẹ́ fi ń bẹ̀ wọ́n lálẹ́, ẹ wọ́n promise wọn marriage.
Pẹ̀lẹ́ mo fún tiẹ̀ tó lówó. Ó gbádùn rárá.
Mo gbọ́ tẹ́ sọ fún yín pé mo níwọ̀n mi ò ń gbàyàwó. Mi ò gbàyàwó o, ẹ lè fẹ́ yàwó lé mi ò ṣe ti gbọ́.
Kí ni ti ọ̀gàn náà?
Kí ni?
Ṣé ọ̀dà báyìí wọ́n tún máa wọ́n bí n kiri tẹ̀lé ẹni?
Kí ni?
Kí ni ti ọ̀gàn?
Kí ni?
Èmi ó dẹ̀ mọ́ ẹni fẹ́ ta sí mi.
Kí ni?
Mo dúdú mo fọ́ ọmọ pupa.
Ta ló ń ta sí? Kí ni?
Mo dúdú mo fọ́ ọmọ pupa. Èbó yẹn mi lálẹ́ sẹ́.
Kí ni? Ẹ jẹ́ ń ká yín mú.
Mo dúdú mo. Mi lè ṣe bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ń mú yín.
Ó yẹ kí wọ́n náà mọ̀.
Mi ò tẹ̀ tí ṣèjọ̀gbọ̀n fún yín rí inú ilé. Tí mo bá ṣèjọ̀gbọ̀n fún yín lẹ́ẹ̀kan, ẹ máa máa sá fún mi ni.
Wọ́n ṣe kí ni? Ọlọ́run ní jẹ́ òjò ìjọgbọ̀n. Wo tó
Ẹ ń jí owó mi, ẹ fi ń balẹ̀, ẹ tí wọ́n sọ pé ẹ máa fẹ́ lé mi.
mọ́mọ́ sọ bẹ́ẹ̀. Rádaràdà ló sọ mi tó wọ gbogbo ara Lẹ́kì tó mọ̀ gbọ́.
Ẹ máa pariwo síta ni.
Ọkọ rẹ̀ ń jí owó rẹ̀ lẹ́nu wọn náà.
Ẹ bá mi bẹ̀.
Ẹ pẹ̀lẹ́ o.
Ah, my surat flaky baby, mo kó gbogbo eré wá lónìí ní tìjàtìjà mo gbé wá. Eré tí n kó wá lónìí kì í ṣe kéèyàn kàn sí eré yọ̀bọ̀ kẹ́wò. Àwọn eré kan wà táwọn ọkùnrin máa ń ṣe tí wọ́n máa kò sí ni àwọn obìnrin máa kò sí lé lórí. Ṣùgbọ́n eré tí ń gbé wá yìí tí wọn kó ṣùgbọ́n lọ́lọ́run lè lù kan bẹ́ẹ̀ tèmi kọjá lù kan o. Wọ́n lu méjì lábẹ́ mi ti wà yìí. Mo tó mo ti wù ibi ìdí máa sùn lálẹ́ yìí, mo wá sùn lálẹ́ yìí ni.
Níbo lẹ fẹ́ sùn lálẹ́ yìí?
Ibi náà ni.
Ṣán lè yín lé mi.
Èmi gan ti lè ra mi lé àti pé òun gan ti lè ra ẹ̀ lé. Sórí n tó ṣẹlẹ̀ rí nígbà máa fi délé báyìí, ìyáálé rẹ̀ bá ń sọ pé ẹ o pẹpẹsẹ iṣẹ́ tíátà tó ń fẹ́ ṣe o, èmi ò jẹ́ kó o ráyè ṣe o, pé nítorí náà kí n fọwọ́ mú tíátà kóun náà lè fọwọ́ mú lé bàbá òun. Mo ní kò ní ra gbá fún lé bàbá ẹ̀, ilé ìyá alájà ẹ̀ gan kò ní ra gbá fún.
Fún tó sọ ó fi fíìmù àti ẹ̀ láyè tó o pé wọn ò ráyè tẹ́lẹ̀ táwọn kan lọ asọ̀rọ̀ ní tọ́tọ̀tọ̀ tó sì ń gbowó lọ́wọ́ mi wá òwe lẹ́nìí màá lù ọba bẹ́ẹ̀ wàá fà lu ọba ya.
Àyè láti ṣe rí, ẹ wò bí mo rí yín, ẹ wà on serious. Ẹ nígbà tẹ máa sọ̀rọ̀ tó ń sìn yẹn sọ pé ìyàwó yín ṣe tíátà, kí lèmi ṣe? Ṣé mi gbá bọ́ọ̀lù ni? Ó ṣiṣẹ́ tíátà lèmi náà ṣe.
Ìtò oh God, oh God, ó yàtọ̀ sí i, ó lè fira rẹ wé kéèyàn mú pala tó gbé wa láti ìlú èbó tó tún lẹ́ran gbẹ̀dẹ́gbẹ̀dẹ́ la kéèyàn máa fi pé ìpala yíyan.
Mo ti mọ̀ pé máa tẹ́ máa tẹ́ ṣe lórí yóò pè é. Wọn ò bá gbàyà àgbàyà ni. Ọmọ tó ṣẹ̀ṣẹ̀ jí ní jíjẹ ayé ẹ̀, fresh blood. Ẹ̀yin bàbá tó yẹ pé extra time lẹ́ ń lò, ibi tẹ́ máa kú sílẹ̀ wá. Ẹ wò kí n tó díjú mi kí n tó là, tẹ́ ẹ bá dìde kẹ́ gẹ́rà kúrò mi báyìí. Ẹ rí ọmọ tuntun, ẹlẹ́jẹ̀ tuntun, ẹni ẹ fẹ́ rẹ̀ gbé jà wá, ìjà òun lẹ́nu ẹgbẹ́ wá, ó yẹ ẹ dìde báyìí kẹ́ máa lọ.
Èmi mo gẹ̀ tiẹ̀, ara ti ń ta ọ́, wo tí mo ti ń si ọ́. Èmi ń ta sẹ́ran olómi o, alẹ́ náà máa ń tà yún ẹran tó máa tà fún ọ lóko òru, èmi ń ta sí o. Ṣùgbọ́n ẹran gbígbẹ́ tẹ́gbẹ́ tó bá dé inú ọbẹ̀ tán yóò wù ní tí ó wù gà téyín mi ó tẹnu ó gbé yín tí ń fà báyìí fara tí ń fà báyìí fòrò, gbogbo eléyìí nǹkan wà lára ẹ̀ ju tiẹ̀ lọ.
Ẹ ní dìde.
O ní mọ̀ tírí àkúdà.
Èmi sí yín, èmi ò ṣe set yín, èmi ò ṣe level yín.
Èmi ìwọ dáadáa. Èmi ò ṣe sẹ́ẹ̀tẹ̀ sẹ́ẹ̀tẹ̀
Ẹ wò, tẹ́ bá dìde, nǹkan tó máa ṣe fún yín.
wọ́n bí ìyá rẹ̀ ìyá rẹ̀.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ sì. Ẹ wo lélẹ̀ tẹ wá síbí báyìí, tẹ wọlé wá yìí, ẹ wá gbọ́ ọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀
Bẹ́ẹ̀ ni, ẹ wá gbọ́rọ̀ ni, ẹ dẹ̀ máa gbọ́rọ̀ tẹ wá gbọ́ yẹn.
nínú ló tún da aláròyé
Kí ló dé tẹ wá síbí báyìí láì sọ fún mi? Ibo lẹ fẹ́ wá sùn?
nílé ìyàwó mi,
Ẹ wo ohun tó sọ̀rọ̀ yìí, final say ló ti sọ yẹn, ẹ bọ́ síta ń sìn sí.
wọn bí ìyá ẹ̀ ò lè máa lọ.
Ṣé máa lọ ṣé dandan ni?
Ókè, ṣeréṣeré lẹ pé mo jọ ọkọ̀ mẹ́jà lójú yín, mo ṣeré, mo ń bọ̀.
Eléyìí ò wọ̀ ara ló ń ta ebi ni máa sùn, ibi ní sùn, mo débi tí kò sí.
Ẹ wo alájà ń lé o. Alájà ń lé. Àmà alájà ń lé.
Má gbà ó, ó mọ tó ṣe. Kí ni
Máa flit yín, máa flit yín pa. Oya, out! Out of this place! Out! Out!
èmi mà ní,
Ọ̀rẹ́ mi ní pé a ò sùn, kí ló ṣẹlẹ̀?
Àbẹ́síkì!
èmi mà ní, èmi mà ní.
Ìwọ kí ni? Ó gbé lọ sórí mi. Ẹ bá ti sàjáre. Ìwọ ni kí ni? Ẹ máa gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹ̀yẹ. Ìwọ kìíní kan, ìyàwó ẹ̀ṣẹ̀ kìíní kan, ìgbà kan àwọn kan. Kí ló kàn mí bẹ́ẹ̀?
Ọ̀rọ̀ bá dáradára wo nìyẹn? That's not right. Rubbish.
Àǹtí mi, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ẹ́ ìta ni mo wà tí mo ti ń gbọ́ ariwo látẹ̀kùn. Máa tó máa wá Sister Fọlákẹ́ wá yẹn, wọ́n kàn sáré bọ́ta lẹ́ẹ̀kan ni. Kí ló ṣẹlẹ̀ náà? Ẹ explain fún mi.
Ó ṣe má bọ̀dà. Bàbá yẹn sick now.
Wọ́n bí wọ́n ṣàmà wò ó sí ẹ̀. Àwọn tí ẹ má jẹun.
Ṣé ń wù yẹn ò dáa? Ẹ ṣé torí pé àwọn mummy àti daddy ò gbé pẹ̀lú wa mọ́, torí lẹ́yìn ń ṣe bẹ́ẹ̀ yẹn, kó já náà. Èpè ńlá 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 ni bàbá yẹn ṣe ń ta tó ń lérí pé olódì yín máa rí kinní kan, àdàbí kinní kan, olódì kinní kan. Ẹ wo, ẹrú tiẹ̀ wá ń bà mí, àyà mi ń já ni. Ẹ wo, nǹkan tẹ́ ṣe yẹn ò dáa o, nǹkan tẹ́ ṣe yẹn ò dáa, kò lórúkọ méjì o, kò dáa o.
Ọláyínká. Ah, Ọláyínká, ìwà téèyàn ò bá lọ́wọ́ èèyàn lánàá àbí ìjẹta. Wọ́n yẹ kó béèrè pé kí ló fà á. So bàbá yẹn ń ṣépè ń ta fún mi báyìí.
Èpè ńlá ńlá.
Wò ó, Ọlọ́run má má jẹ́ kéèyàn gbẹ́rù ẹ̀ lẹ́rù. Fọlákẹ́ ni o, ó sọ fún mi pé bàbá yẹn òun ò nídìí ẹ̀ mọ́. Bàbá yẹn máa ń kówó fún ọ, so bí wọ́n ní bàbá yẹn ò rówó kó fún òun mọ́. Ó dẹ̀ ní kí n bọ́ òun art, kí n bọ́ òun fi lè dànù. It's just an ordinary acting. I don't really mean it.
Acting láìsí kámẹ́rà, àǹtí mi. Ẹ wo, àǹtí Fọlákẹ́ fúnra wọn ò ṣe ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó ṣe jẹ́ pé yìí náà tì síwájú pé kẹ́ ẹ ṣe. Ó dáa ẹ́ bàtà wọn náà mọ̀ pé nǹkan táwọn fẹ́ ṣe nǹkan burúkú ni, òun náà yẹ tì yín síwájú. Imagine, orúkọ yín ni bàbá yẹn ń jàǹtà. Ẹ nà ó. Ó kàn yẹ pé ẹ máa rí, ẹ máa rí, ẹ máa rí, ẹ máa rí.
Hey.
Ó já nà ó, ó já.
Kí lóun art? Ó ní art ni.
Àǹtí mi, ẹ má máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́.
PM, PM, PM. Kí ló wá dé tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ yẹn? Ẹ dẹ́ sọ pé kí lẹ ṣe, kí ni nǹkan tẹ́ ẹ ṣe? Látàárọ̀ tí mo sọ pé kẹ́ send address location tá ti fẹ́ shoot lọ́la, kẹ́ send ẹ̀ sí mi, ẹ send ẹ̀. Ọ̀rọ̀ mi ò yé yín bíi ti báwo. Mo ní pé address location tá ti fẹ́ shoot lọ́la, ẹ send ẹ̀ sí orí fóònù mi. Ẹ́ kí n má worry. I don't understand. Eh? Kí n má bother.
Ẹ no, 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 ẹ ní sùúrù, ó dà pé ẹ understand me. Location tá ti fẹ́ shoot lọ́la, iṣẹ́ tẹ́ pè mí fún, tá ti jọ seal date, tá jọ seal owó, everything láti agree sí. Ah. Ẹ kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe fún yín? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ṣé ẹ shoot money àbí báwo? Ẹ mo ní pé hello? Hello? Ah. Kí ló ṣe àwọn people yìí? Àwọn ti ní crisis. Ẹ pẹ̀lẹ́, Aunty Cafe. Ẹ má bínú pé mo dá yín dúró. Ṣé ẹ wà? Ẹ kí ló wá ṣẹlẹ̀? Mo dẹ̀ wá retí feedback lọ́dọ̀ yín, mi ò rí. Àtowó tẹ́lẹ̀ máa send o, àti address àti gbogbo èmi ò wá rí. Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀wọ̀, ẹ má bínú. Director mi ni. Àwọn ló change the cast.
A ní pé owó tẹ́ sọ pé máa send, mi ò rà láàt.
Àní director mi ti change the cast. Ó ti change the cast. Wọ́n ti gbé ròyìn fẹ́ lómi. In fact, ẹni tó fún ní ròyìn ẹ̀gọ́ ni mo fẹ́ lọ fún ní script báyìí tí bá ti kúrò níbí báyìí.
Wọ́n gbé role mi fún yàn mi. Ní nǹkan tá a jọ sọ, tá a ti agree lórí everything, wọ́n wá gbé fẹ́yàn mi. Ẹjọ́ ta lè yàn tán gbé role mi fún?
In fact, ẹni tó gbé ròyìn yìí fún gan-an, kò sí yàtọ̀ láàrin ẹ̀yin àti ẹ̀. So the only thing tó sọ fún mi ni pé ẹ ti sanra jù. Ilé ti sanra jù. Ah.
Ẹjọ́ yẹn sọ̀rọ̀. Director sọ pé mo sanra jù.
Ẹ má bínú.
Ṣé mi náà?
Tó bá dìgbà mi ti bá níṣẹ́ máa pè é ṣe gbọ́. Ẹ má bínú.
Àbí mo kù síbi kan tí mi ò mọ̀ ni? Mo ti sanra jù. Hey.
Babes, ṣé wọ́n gbọ́dọ̀ tó ṣe láàárọ̀ yìí ó lè gbé pé mo ti ń lọ location. PM yẹn, àfíìsì ẹlọ́lá, ó ti pè ilé ayé mi dé.
Ó ti fẹ́ pè tí ilé ayé mi bàjẹ́ seven sin ẹ̀ mo bá wọn ní o. Jẹ́ tètè máa lọ. Mi ì rí PM yẹn rí láyé mi létà. Àbúrò mi ẹ̀ báwo ni?
Aṣọ mi lẹ wọ̀ yìí. Aṣọ mi lẹ tún, báàgì mi tún ni. Ṣé ẹ̀yin onítẹ̀lọ́rùn ni? Gbogbo ìgbàlẹ̀ kan máa kó sáṣọ ẹ̀. Àǹtí mi ní sùúrù.
Okay now.
Gbogbo ìgbàlẹ̀ kan máa wọṣọ èèyàn kiri. Kí ló ṣẹlẹ̀ gan náà? Ẹ́
Ṣé mo ṣe ń wọṣọ ẹni kí ló ti ń sọ̀rọ̀ sí báyìí?
ẹ ní tìjú o. Mi tún sọ ṣé mo ṣe ń wọṣọ ẹ ni. Ẹ lọ bọ́ṣọ mi jọ. Ẹ máa wọ aṣọ mi gbogbo ìgbà. Kí ló ṣẹlẹ̀ gan náà? Ṣé èrò owó ra aṣọ ni? Ṣọ́ọ̀bì ṣe yín ni? Àǹtí mi ẹ̀fí mi lẹ̀, ṣọ́ọ̀bì ṣe yín ni? Èèyàn máa wọṣọ sí gbogbo ẹ̀rọ máa rùn ni.
Mo ṣe ń wọṣọ ẹni kí ló tó yín sọ̀rọ̀ báyìí? Ẹ́ tí bá ti dé màá káṣọ.
Ẹ lọ bọ́ṣọ jàre, ẹ lọ lọ. Ẹ lọ bọ́ṣọ mi jàre. Ẹ wọ ẹ jẹ́ sọ fọ́rọ̀ ẹ lọ bọ́ṣọ mi. Ọmọ yẹn rí. Àǹtí mi ẹ̀fí mi lẹ̀, ẹ lọ bọ́ṣọ mi.
Calm down now.
Ẹ lọ bọ́ṣọ mi, bẹ́ẹ̀ wọṣọ kan náà.
Wendy, ní sùúrù, ṣé wọn náà ò tọrọ aṣọ yìí lọ́wọ́ ẹ̀ dáadáa kó tó di pé ó wọ̀ ni?
Ó bá mi sọ fún wọn o.
Ó bá ti tọ̀ bọ̀ ẹ̀ náà.
Èmi náà kó máa sọ̀rọ̀ ibi tó yẹ kó bẹ sí òní bẹ sí. Nígbà tó ń ṣẹ̀ṣẹ̀ ẹ nítorí pé ẹ ti jẹ́ wọ́n á tún láwọn òkè ẹ mọ́ tó ẹni ọ̀nà lára ń kà ṣó ti gbọ́? Kò ṣẹjọ́, kò sí ẹjọ́ lọ́wọ́ anybody yín, ṣe ti gbọ́? Because èmi náà mo ṣe ní pé kọ́ bá mi ṣe ṣọ́ọ̀pù wá láti US ní pé kọ́ bá mi káṣọ wá àwọn aṣọ kan tí mo bẹ ọ náà pé káwọn èèyàn máa dá sáà yín àtẹ ó
Ẹ wò.
Ẹ wo ẹ jẹ́ kó dá sí i, ẹ lọ bọ́ṣọ mi lẹ̀.
mọ̀.
Ọláyínká, it's okay. What's all this? It's okay.
Mélòó náà ni mo ní?
Tí ẹ jẹ́ kó wọ ilé ìlọ́nà, ìmí ni ò ní wọ̀ mọ́, má bínú.
Má má wọ̀ lọ, má má wọ̀ lọ.
Ṣé slippers? Wendy, ìwọ náà bá ti sọ fún mi
Má wọ̀ lọ.
Ó mà ga báyìí.
now. Bá sọ fún mi, at least, tó bá ti sọ fún wa sọ fún mi.
Ẹ má wọrí, màá lọ bọ́ bọ́ lọ bọ́.
Ẹ lọ bọ́, ẹ lọ bọ́, ẹ lọ bọ́. Ìmọ̀ yẹn kò yà dáadáa bí ṣe àbàbà.
Ìwọ náà ti tó, ó ti tó.
Ẹ lọ bọ́, ẹ lọ bọ́. Wọ́n ti mílẹ̀ ìtàrí yà.
Do you know she's older than you?
Kọ́ lọ bọ́ṣọ mi, kọ́ lọ bọ́ṣọ mi.
Ó ṣẹ́gbẹ́ náà.
Kọ́ lọ bọ́ṣọ mi.
Ah, kí ló ṣe náà? Kó ṣẹ́gbẹ́ náà.
Ẹ kọ́ lọ bọ́ṣọ mi.
Ṣàgbẹ́nu dákẹ́.
Èmi ni Wendy a máa sọ̀rọ̀ sí anyhow. At least èmi mọ̀ pé mi ò yáṣọ aláṣọ wọ̀. Àbí?
Ọ̀rẹ́ mi máa kú máa dúpẹ́ lọ́wọ́ ẹ ní gbogbo ìgbà. Ọ̀rẹ́ mi, ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ ẹ lára mi. Báwo ni ìbá ṣe live ní industry tó lè jẹ́ pé àwọn ọmọ industry wọ́n máa ṣàkọ́, máa ṣàkọ́, but wọ́n ń rí àwọn nǹkan tèmi gan ń tẹ́, wọ́n ń rí àwọn wig tí mò ń wọ̀, wọ́n máa wò mí báyìí. Wendy rè, pepper dem rè, pepper dem Wendy. Ọpẹ́lọpẹ́, mo dúpẹ́ lọ́dọ̀ tó bá wá rí gbogbo àwọn wig yìí. Èyí tó kó fún mi láti mo lò ó débi pé director máa ní, "Wendy,
Ó gbúdọ̀ lo wig mọ́ o, torí pé kí ni ó lò nínú iṣẹ́ mi last week, ó lò ní last 2 weeks, so ó gbúdọ̀ lò mọ́ lò mọ́. Ó wá ti mọ wọn wigs mọ́ mi débi pé even gan PM tí ò yẹ kó máa sọ̀rọ̀ sí mi, á ní, "Àǹtí Wendy pẹ́pẹ́ dẹ́, ẹ gbúdọ̀ lo wig yẹn o, torí pé kí ni ẹ ti lò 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 lò." Tí ò bá ṣe ọpẹ́lọpẹ́ ẹ̀, kí ni ìbá máa lò? Ọ̀rẹ́ mi, wọ́n á fẹ́ kó bá mi change gbogbo wig yìí. Lè ti dá padà.
Wendy, Wendy.
Ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi, celebrity ayé.
Àbí o, kí ni mo fẹ́ ṣe pẹ́pẹ́ dẹ́ Wendy lélẹ̀?
Aunty celebrity. Ẹ pẹ̀lẹ́ o, ẹ tún ti dé. Ọ̀rẹ́ mi, as usual. Nìkẹ́ni, ẹ ṣe bá mọ̀ ni. Ẹ tún ti wáyá wig bẹ́ẹ̀ ṣe máa. Ẹ tiẹ̀ dúró ná. Iṣẹ́ tí yín yẹn tí ò bá pé yín, ẹ̀yin ò wá nǹkan míì ṣe ni. Àbẹ́ẹ̀rí gbogbo ẹ̀ náà lẹ kàn mọ́ra.
Owó ọ̀rẹ́ mi, mo fẹ́ jáde.
Adé máa rí ẹ.
Ìjọba mi ráńdómì bọ̀, bí ó pa mí.
Ó la ń rojọ́ mi fún àwọn ọ̀rẹ́ ẹ̀ ni pé mo wá ń yá wig lọ́wọ́ ẹ̀.
Ah, ok. Ẹ kú èṣe kọ̀rọ̀.
Mi ìké ó kàn dùn mí, gbogbo yẹn embarrass mi, ẹni tí ò mọ kankan ń pa mi, kí ló fẹ́ kọ́ lọ máa gbé káàkiri lórí social media pé mo máa ń yá wig.
Ìwọ lọ̀rọ̀ bí wọn mọ̀. Ó nìkan kọ́ ló mọ̀ ọ́. Sórí bí ilé wa ṣe tó yìí, gbogbo wọn pátá ni wọ́n mọ̀ pé wàá máa ń yá wíìgì lọ́wọ́ mi. Wọ́n ń dúró kí fíìmù ẹ kó jáde ni.
Gbogbo ara lẹ́yìn ló sọ fún mi pé mo máa ń yá wig lọ́wọ́.
Yes, kọ́ máa tọ́ka pé wíìgì lágbájá, wíìgì mi lélẹ̀.
Ṣé tó bá lóye àmì ṣe máa fọ́ọ̀sì ẹni wá tó wá ń rojọ́ mi fún gbogbo àwọn ará àdúgbò yìí? Àwọn ará lẹ́yìn abájọ tí bá ń kọjá àbí mo wá sọ́dọ̀ ọmọ àwò mi báyìí, tí bá kí wọn wò ní dáhùn, ṣe bí celebrity ni mí, bí bá ṣe kí wọn yẹ kó máa dáhùn ní aṣọ tí ẹ ti rojọ́ mi fún wọn.
Ẹkún ẹ̀ ò kì í ṣe inú kọ̀rọ̀. Wà á bọ́ síta gbangba, wà á lọ máa sunkún, nítorí èmi ò mọ problem ẹ̀mí, ìmọ̀ ṣòro ayé ẹ̀, mi ìmọ̀ tó dé báyìí tó yẹ pé iṣẹ́ tó lọ ń ṣe kò yọ owó. Location lẹ́ni o, location lọ́la o. At the end of the day, ọ̀rẹ́ mi, pepper dem, o ò ní rí nǹkan kan mú wá. Wà wá dé o, ṣòro bò easy fèmí náà ni kí n máa wọlé, kí n máa kó jáde fún ẹ, kó lọ máa lò ó lòkulò. Èmi tí mo ní wíìgì gan, mi ò lo bó ṣe ń lò wò ó, ìyẹn ò kàn mí. Iṣẹ́ téèyàn bá ń ṣe tí ò bá péyàn, ẹ̀rọ ológi wà, ẹ̀rọ ọlọ́tà wà, wà á dẹ̀ gbé síta, wà á máa pawó ẹ̀. Gbogbo location ojoojúmọ́ tó rówó mú wálé yìí, ó tiẹ̀ máa dínkù. Anyways, aṣọ tó tiẹ̀ wọ̀ yìí gan-an, àmọ́ ó ti lọ join gbogbo ẹ̀ together. Ẹ gbọ́. Waste ìyẹn ò kan èmi. Tó o sì nídìí wíìgì àbó nídìí ẹ̀wọ̀n as usual. Irọ́ ni, irọ́ ló fi pa, èké ló fi ṣe. Ẹ ṣé o.
Bọ̀bọ̀ psychologist ẹ̀ ó good bàjẹ́. Jẹ́ ibi by the time tí bá máa visit ẹ̀ like four times, gbogbo problem tí mo sọ pé mo ní yẹn, it will be gone.
Ṣòrí Mọ́túndé, ó ti funny jù. Èwo tún ni problem? Imagine, problem wo lo ní? Ìwọ ò ní problem now. You don't have any problem, jàre. Go and sit down.
Mo ní problem ó fi mí rẹ́rìn. Ṣé mo mọ̀ pé mi ò lè face camera all this while? Tí Ọláyínká àbúrò mi mú mi lọ sọ́dọ̀ psychologist because of that. And he told me that pé problem yẹn gangan is called phobia, which is fear, ìbẹ̀rù, ìbẹ̀rù gangan ni, and he's really working on it. I'll be fine.
Èmi gan ní problem, bó ṣe nìkan lẹ ní problem. Problem tèmi gan ju ti gbogbo yín lọ. Bẹ́ẹ̀ni, gbogbo àlejò ní problem. Bẹ́ẹ̀ni,
Problem. Irú problem wo?
ṣáà ní problem. Ẹ wo ọjọ́ tá ti dé látọ̀dọ̀ bàbá náà, àti gbà yẹn láti ní problem. Bẹ́ẹ̀ni. Ẹ́ bí ti báwo? Wèmí tí bá lọ location bá mi, owó rẹpẹtẹ ni màá mú wá. Nísì ó di pé nǹkan ò tó ra wọn mọ́. Àbùkù tí mo ti kàn lénìí, ká tiẹ̀ kọ́kọ́ gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ náà. Mo Mọ́túndé kò lè face camera, ẹ tó yẹ pé òun máa ń play lead, sub lead, gbogbo ẹ̀ àwọn akọ́jẹ́ pé waka pass la máa ń ṣe because ọmọ kò sharp. Tó bá rí camera báyìí, èrò á dẹ̀ máa bà. Tó bá ti fún lines báyìí, ẹ̀rù máa máa bà. Producer o, director o, everybody gan ò fẹ́ lò mọ́ because wọ́n máa ní àwọn ò fẹ́ jẹ́ gbèsè. Nígbà tí producer bá ní kí director máa lè yọ̀ kan jọ, ta ló kówó lẹ̀, ta ló ní finance?
Ah, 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 ah. Ó máa wá rí sọ. Wendy, kó tó ló sọ. Àtìgbà tá ti dé látọ̀dọ̀ bàbá yẹn lóòótọ́ ni gbogbo nǹkan báyìí ti ń ṣẹlẹ̀. Take a good look at me.
Èmi tó yẹ pé tẹ́lẹ̀, àwọn PMs, producers, directors, gbogbo wọn náà máa fi call lé mi kiri lórí fóònù, ó wá di pé wọn ò pè mí mọ́. Wọn ò tiẹ̀ rí tèmi rò, wọ́n fi mí ṣakọni, tí n bá pè wọ́n gan wọn ò ń gbé call. Even tó bá tiẹ̀ máa gbéṣẹ́ fún mi, tó bá kù díẹ̀ ká lọ location báyìí, náà máa cancel everything.
Máa ní wọn pè é sí mọ́. Can you imagine?
Èmi ṣáà ti ń wò pé ibo gangan ni problem yẹn wà. Èmi ò tiẹ̀ wá ro lọ síbẹ̀ wá o.
Ah, Wendy, ṣé mo pé kó mi ò lọ síbẹ̀ rárá ṣá?
Ọkàn tèmi lọ.
I can phobia kọ̀ dédédé tí mi ò ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó nípa lọ sọ́dọ̀ bàbá yẹn. She's right.
Ìwọ tó yẹ kó máa ń kó lines jẹ ni. Ìwọ tó yẹ kó máa ń kó lines jẹ ni. Òwà dẹ̀ni tó mọ̀ kọ̀ọ̀kan tó ra ti àlọ́sọ́dọ̀ bàbá Ọlọ́run. Ẹni tó bá wà wá kúwà náà máa rí ìrìkúrì náà ni.
Àbóhùn náà ló wá affect ẹ débi wípé any location tó bá lọ báyìí, thanks for coming ló máa ń ṣe fún ẹ.
Wọ́n máa ṣèkì rẹ báyìí ni ó ṣe kó wá.
Wendy tó yẹ pé tó bá dé láti location báyìí gbà mí, ṣe ni gbogbo wa máa ń ṣayé ń bí báyìí. Ẹ ó tẹ̀ ti dá. Lélẹ̀ tá ti mọ̀ pa ní problem sí, solution ni ká máa wá. Kí ni nǹkan gangan gangan tá máa ṣe?
Solution ni wípé a máa padà lọ sọ́dọ̀ bàbá yẹn. Yes.
A máa padà lọ síbẹ̀. She's right. A ní láti padà lọ sọ́dọ̀ bàbá yẹn. At least I don't get it. Gbogbo kí ni yóò ṣe wá tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Wọ́n tún dé. Ó dẹ̀ dá wa lóhùn náà. Ah.
Ó yá, jẹ́ á lọ, kò sí time o.
Ẹ wò, tẹ bá mọ ibi táwọn àti ẹ̀ tí ń lọ báyìí.
Ṣé tó ń wọ̀ lọ lẹ́nu?
Ah, bó ṣe ń lọ leléyìí.
Ó yẹ jẹ́
Bó ṣe wà yẹn.
Wàá ṣàṣe ẹnẹ.
Kí ni? Bó ṣe wà yẹn, tá a bá máa lọ báyìí sìn, abẹ́ bíríìjì Èkó, a máa gbàdé London.
Kò ṣọ̀nà abẹ́
Ẹ má bàa mi argue. Ah, mo ní ká má bàa mi argue, ó làbọ̀rọ̀ máa argue. Tá a bá tún wá dé London, London ò jìnnà sí, kò jìnnà sí Dubai o.
Àti pé já máa lọ.
Ọ̀kadà márúwá báyìí, òun ni bílíkì London, ó máa ń gbé lọ sí Dubai.
Ẹ ó yẹ jẹ́ lọ.
Lọ síbo?
Kò sí ìta lè gbé.
Ṣé rí Yemọja, mo ti pè é, mo ti sọ fún yín pé à ń bọ̀. Ṣé bá ń jáde ni? Mo ti sọ fún yín pé à ń bọ̀. Yemọja tó kò pàtì kò ó mọ̀ ọjọ́ bíi mo wá tún wá sọ fún pé mo ní, ah, Wendy like àmàlà o, àmàlà tí ẹ̀wà gan-an, ẹ̀wà ó like mi.
Mọ́túndé. Dúró, kí ló ṣe é náà?
Mo wá sọ fún pé ah, kó bá wa ṣe iyán o àti salad, gbogbo ẹ̀ papọ̀.
Tó wo ní
Tó tá bá débẹ̀, a ti ń lọ báyà bá lọ.
Kọ́kọ́ kọ́kọ́ wo ló ń jáde lẹ́nu? Wọ́n tún lè jẹ́ ká lọ síbi tá à ń lọ.
Oh, in fact, ìgbà àti mi ò mọ̀ nǹkan tó ṣe àwọn ọmọ yẹn. Màá sọ wípé ó tí o sí wọ ni mo fẹ́ wo, wọ́n wá gbé sí cartoon. Kí ni títẹ̀ mi pẹ̀lú cartoon? Ṣé mo jọ cartoon?
Wọ́n kí ló ṣe ọmọ yìí náà?
Ṣé mo ẹjọ́ náà, ṣé mo jọ cartoon?
Mọ́túndé.
Mọ́túndé!
Kí ló ṣe é náà?
Ah! Mọ́túndé!
Òde jíjí jẹ́ àná.
Kọ́kọ́ wo ló ń sọ
Ìta ló fi pè báyìí.
Báwo lè sọ bó ṣẹlẹ̀?
Ẹ wò, kò yé mi náà, kò yé mi. Gbogbo tí mo mọ̀ ni wípé àǹtí Fọlákẹ́ ó mọ̀ pa ẹ̀, iṣẹ́ owó wọn ló máa dé.
Èmi Yínká, mi mọ̀ kọ́kọ́ pa ẹ̀.
Ẹ mọ̀ kọ́kọ́ pa ẹ̀ kí ni?
Flit yín, máa flit yín pa. Oya, out! Out of this place! Out! Ẹ jáde. Kó fún ọ sọ bí àwọn ní bàbá yẹn ò rówó kó fún òun mọ́. Ó dẹ̀ ní kí n bá òun art, kí n bá òun fi lé dànù. It's just an ordinary acting. I don't really mean it.
Acting láìsí kámẹ́rà, àǹtí mi. Ẹ wo, àǹtí Fọlákẹ́ fúnra wọn ò ṣe ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó ṣe jẹ́ pé yìí náà tì síwájú pé kẹ́ ẹ ṣe. Ó dáa ẹ́ bàtà wọn náà mọ̀ pé nǹkan táwọn fẹ́ ṣe nǹkan burúkú ni, òun náà yẹ tì yín síwájú. Imagine, orúkọ yín ni bàbá yẹn ń dáńtà. Ẹ nà ó.
Àwọn ènìyàn mi ṣègbè nítorí pé wọn kò ní ìmọ̀. Ibi tí ẹ fojú sí ọ̀nà gbàbẹ̀ ara àtọ̀ o. Bàbá tẹ́sọ̀ yìí kò ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Gẹ́gẹ́ bí ìṣípayá àti nǹkan tí Olúwa fi hàn mí. Ẹ̀yin sísítà méjèèjì yìí, kí ni sísítà yìí ṣe fún yín tẹ́ fi ń la ara ẹ̀? Àti wípé kí ló tẹ́ ṣe tẹ́ fi ń kórìíra ẹ̀?
Ẹ wọ, ẹ jẹ́wọ́ o, ẹ jẹ́wọ́ o, ẹ jẹ́wọ́ o. Ara tí mi gbọ́dọ̀ yá o.
Nǹkan tí ò yé Nǹkan tí ò yé ni wípé Galatians 5:19, wọ́n ní àwọn iṣẹ́ ara ń farahàn bíi ìrédè òru, ìbọ̀rìṣà, ìlara, panṣágà. A kò lè wà nú ẹ̀ṣẹ̀ ká ní oore ọ̀fẹ́ kó máa pọ̀ sí i. Ìbádàkẹ́ jẹ́wọ́ kẹ́ sọ nǹkan tí sísá yìí ṣe. Nítorí tẹ́ ẹ̀ bá jẹ́wọ́, Ikú tó ṣe arábìnrin yìí ó máa padà wá bọ́ sórí ẹ̀ méjèèjì. Bẹ́ẹ̀ ṣe òwe yẹn ń ṣèkà fún, bẹ́ẹ̀ náà lè ń ṣèkà fún ara yín.
Wendy,
Ìbàdàkẹ́ jẹ́wọ́.
Ilẹ̀ ọwọ́ àlàáfíà tiẹ̀. Níní ògo wọn fi ṣẹlẹ̀ ayé ilẹ̀kẹ̀ gbọ́ọ̀rọ̀ ni wọ́n ń pè lókun. Àgbàdo gbọ́fà, àgbàdo gbọ́fà, wọn ò jẹ́ fìrùkẹ̀rẹ̀ lọ́wọ́ ọmọ ẹlòmíín. Ọwọ́ ara wa la fi ń lé korokoro láwóróko òfìfì. Wọ́n wà láfíà rẹ̀. Àtẹ́lẹwọ́ wọn bàlà àmọ́ onílà tó kọ́ onílà tó kọ̀ gbìn kọ́ ló ka àwọn èyí ó ka àwọn kọ́ ló kọ̀ gbìn adíáfúkì ní tí í ṣe ọba ẹranko nù gbẹ́. Ayé pa ọ́ títí ayé pa ọ́ tí ọ̀run wọ̀wọ̀wọ̀ ọ̀run wọ̀ wọ́n ọmọ ayé ní sáré gúréje gúréje, ọmọ ayé wọ́n sáré gúréje gúréje, wọ́n sáré títí wọ́n fẹ́ pọ̀ sẹ́rẹ́sẹ́. Mo bọ́ ọ yọ̀, mo bọ́ ọ yọ̀. Ilé ọmọ mi, ọwọ́ àlàáfíà rẹ̀ wà, ọwọ́ àlàáfíà rẹ̀ wà. Ó rí atẹ̀málẹ̀ ó fún gbòò. Adíáfún òkìkí tí ń ṣe àrẹ̀mọ onígbò bẹ́yàn ò ní wọ́n wá kiri. Ẹ̀là mo bọ́ ọyọ̀ òkú rere orí ọlá orí òkìkí ńlẹ̀ gbé wálé ayé. Sálàyé mi yé yín, ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́n tí mo fẹ́ bá yín sọ yìí. Ìbéèrè kan mo ní láti bi yín. Ṣẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta yìí inú yín konú, ẹ fẹ́ràn ara yín dénú?
Fẹ́ràn ara wa gan ni.
Olókìkí ó sì rí ilẹ̀. Àmọ́ oko yìí ṣé tí bàbá ṣe tọ́ ọmọ kó má làálàá. Mo kí ọ, ọ kú oríire. Ẹja tí ń gbẹ́ja mì. Ògo gángan rèé. Tá a bá ń sọ̀rọ̀ pé ògo, ògo lójókòó yìí. Tó kìkì rẹ̀ ó máa ran òkìkí lọ́wọ́. Tógo rẹ̀ lè gbógo ẹlòmíì mì. Òun gangan rèé. Lógo yìí nígbà ìlógo. Àmọ́ ògo tó gbé wálé ayé kún dẹ́mdẹ́m. Èso ògo kan téèyàn kan lè fọwọ́ rọ́ tó ṣe pé tó bá yọ èrò bò ó, tó bá sọ̀rọ̀ ohùn rẹ̀ ó máa dùn, tó bá lù ú yóò máa dún. Bàbá òde rúgù dayẹ̀pẹ̀ ó ti gbógo rẹ̀ yọ. Ẹ kí kú oríire, ẹ kíra yín kú oríire. Nígbà tó ti wá jẹ́ pọ̀rẹ́ lẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí, ògo ni ó máa ran ògo lọ́wọ́ ni. Bógo tiẹ̀ bá ṣe ń buyọ̀ tiẹ̀ náà ó máa gbé dìde. Bí tiẹ̀ bá ṣe ń rú tiẹ̀ náà ó máa wáyà ariwo gbàgbà. Iná lògo tó bá wálé ayé ẹ̀ mà pé òrùn ikú. Yọ máa tàn.
Wendy. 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 Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ́ tó wà lost in thought? Kí ni nǹkan tó ń rò gan tó yẹ pé bí mo dé bíbá ẹ látàárọ̀ tí mò ń porúkọ ẹ ò tiẹ̀ gbọ́? Àtàwọn mo ti rí pé o ṣáà ń kọ́, o ṣáà ń ká, o ṣáà ń ṣe anyhow, kí ló ṣẹlẹ̀?
Fọlákẹ́, ṣé kò tó rò ní?
Kí ni nǹkan tó ń rò?
Ibi tá a lọ lánàá kan, ṣó ti gbàgbé ní ọdún bàbá tá a lọ?
Ọ̀dọ̀ bàbá. Kí wàá ní nǹkan tó ṣẹlẹ̀ tó wá ń fa ìrònú tó tó eléyìí?
Kò tó rònú fún ẹ. Afọlákẹ́, mo bẹ̀rù ẹ láti rí lọ nígbà tó ní Mọ́túndé ní pé ògo ẹ̀ ògo ńlá ni, ògo tó lé góńgó lógo ẹ̀. Àwọn ológo nìyẹn. Bàbá yẹn kàn fi style sọ fún wa ni, bàbá ò fẹ́ là á mọ́lẹ̀ fún wa pé a ní ògo kankan. Ó rí pé nígbà tó ń fèsì ẹ̀ báyìí.
Wendy.
Ọlọ́wọ́, ó rí pé nígbà tó ń fèsì ẹ̀ báyìí, ó tó ní tó kọ́kọ́ sá tó kì í wípé
Wendy, Wendy ọ̀rẹ́ mi, mi ò fẹ́ kó ronú bẹ́ẹ̀ yẹn náà.
Mi ro.
Wọ́n kàn sọ pé ògo tiẹ̀, ó ṣe díẹ̀, ó kàn gbéra ju tiwa lọ díẹ̀ ni. Kò sí nǹkan tó burú bẹ́ẹ̀.
Kí ló ṣe Ìfọlákẹ́? Bàbá ò fẹ́ sọ̀rọ̀ ni bàbá yẹn ń pa irọ́. Bẹ́ẹ̀ ni, èmi náà rè. Location ni mo ti mọ̀. Àpàdé location yẹn, mo ní mo fẹ́ mascot lọ́dọ̀ ẹ̀. Owó ní ta sọ pé a fẹ́ mascot lọ́dọ̀ ẹ̀. Ó gbà wá sílé ni, àṣọ fẹ́ lógo wa ni. Bẹ́ẹ̀ ni ó lógo wa ni. Ọkọ̀ tí bàbá yìí sọ,
Ó lógo wa.
mo lọ location jù. Tó bá ní Kanopi máa ń lọ patí ju, ó ní patí lọ, mo lọ location jù. Ó yẹ kó máa fúnra, ṣé o mọ̀ pé gbogbo bá ṣe ń lọ location tó, àwọ̀ òkàjú lù.
Wendy, ó rí sọ ọ́, ó rọ̀rọ̀ ìsọ ọ́, torí kí má bàa lè lọ máa di èèyàn tó máa ń yá wíìgì àbí yáṣọ àbí yá nǹkan, òun náà ló jẹ́ kí n rọra di Ghana weaving tí mo dì yìí.
Gbogbo bó ṣe lọ sùn, èmi ò sùn, èmi ò sùn oorun kẹ̀ níwájú adájọ́. Ó mọ nǹkan tá a máa ṣe ń sìn láàárín èmi àti ẹ.
Kí la máa ṣe?
Láàrin èmi àti ẹ, a máa padà lọ sọ́dọ̀ bàbá yẹn nìyẹn.
Nǹkan tá a máa ṣe báyìí ni pé a tún máa padà lọ sọ́dọ̀ bàbá tá lọ lánàá yẹn.
A máa padà lọ, tá a bá débẹ̀ Ọlọ́run á kọ́ wa nìkan tá a máa sọ.
A máa padà lọ.
Ẹ wo.
Wípé ká lọ sọ́dọ̀ bàbá yẹn, ká tún padà lọ síbẹ̀.
Bàbá, ẹ̀yin àgbà náà lè máa pa lówe pé tí ọmọdé bá sáde ọgbà, ọgbà máa ń gbà ní.
Bẹ́ẹ̀. Ó gbà.
Bàbá ẹ gbà wá. Ṣé rí àtijọ́ tẹ ti sọ fún wa pé ògo ọ̀rẹ́ wa ó pọ̀ ju tiwa lọ, ipò ògo tí ògo tó gbógo mi ni. A lè súnmọ́ jù ní fóònù kan bá ríǹgì. A lè súnmọ́ jù. A lè súnmọ́ jù bàbá, ẹ wo. Ẹ ṣàánú wa. Àbí òkè sọ.
Ṣé gbóòótọ́ ọ̀rọ̀? Ṣe ṣe tán? Ṣe rí ilé ayé yìí àti gòkè ẹ̀dá ilé ayé, ọwọ́ èèyàn kan ni ó ti wá. Tó túmọ̀ sí wípé ògo máa ń ran ògo lọ́wọ́. Ògo tógo bá ràn lọ́wọ́ tún lè ju tẹ́ni títí ẹ̀ ràn yàn lọ́wọ́ gan lọ. Tó ṣe pé ó yẹ kẹ́ ẹ jọ dọ́rẹ̀ pọ̀, kẹ́ ẹ finú kan bára yín lò, kógo tìyín gangan ó lè pẹ́, kó sì lè tó yín lò. Ẹ jọ lọ máa lò ó papọ̀.
Bàbá, ṣe rí ibi táwa gan-an tá à ń lọ nìyí stylish. A kàn fẹ́ fi gbogbo ẹnu sọ fún yín ni bàbá. Ṣé bẹ́yìn náà lẹ sọ pé ọ̀rẹ́ wa ọmọ ológo ni, ògo ẹ̀ pọ̀. Bàbá, ẹ gba díẹ̀ lára ògo ẹ̀. Tẹ́lẹ̀ bá tiẹ̀ gbọ́ gbogbo ẹ̀ fún wa gan-an.
Ah, mind.
Ah, mind bàbá. Kò séyàn tí ò fẹ́
Jọ̀ọ́.
Gbogbo yín ló lógo, kò ṣe pé yàn ẹ̀yin náà lógo, ṣé ẹ mà pẹ́ lógo ni ògo ju ògo lọ ni.
ṣoríire. Káwa náà ṣáà tiẹ̀ lógo.
Ẹ ṣe sùúrù.
Séyàn tí ò fẹ́ ṣoríire bàbá.
Tí n bá gbọ́ yín yé dáadáa báyìí, kó mo má lógo kankan lógo.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni bàbá, a fẹ́ kógo wa lé góńgó ni, a fẹ́ kógo wa ju tiẹ̀ lọ, kó má ní kókè bá a gbà kó kòkòrò fún lára ẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá. Ṣẹlẹ̀ ẹ jọ̀ọ́.
Because àtijọ́ tẹ ti sọ fún wọn yẹn, a kàn ń rí i pé kàn gbẹ́rù gbéraga wọ̀. Bàbá ní kó bá.
Ó rí bẹ́ẹ̀ lójú yín ni, kì í ṣe pé ìgbéraga ọlá pé tẹ́ ẹ ti ní lọ́kàn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìwà tó ń wù tẹ́lẹ̀ kí kẹ́ ẹ tó gbọ́rọ̀ yìí náà nísìnyí wù, ṣùgbọ́n lójú yín gbà ẹ ti lè gbọ́ kó lógo, yóò jọ ìgbéraga lójú yín. Ṣé tẹ́ ẹ fẹ́ lánàá?
Ẹ wo, kò sí
Ẹ fẹ́ gba ògo tiẹ̀ má ti yín.
Bẹ́ẹ̀ ni bàbá.
iye tẹ bá fẹ́, a máa san. Kò sí iye tẹ bá ní ẹ máa fi gbogbo ìpadà fún wa, a máa san. Àti ẹ̀fẹ́ kó ní kankan mú.
Àwa méjì sẹ́yìn ọ̀kan, ẹ gbà fún wa bàbá.
Ọ̀dà náà, ọ̀dà náà, ọ̀dà náà, ọ̀dà náà.
Lọ́wọ́ bẹ́ẹ̀ gbà. Ṣàánú wa.
Tọ́rọ̀ bá kan òkè tó kọ ilẹ̀, ó níbì kan wọ́n á gbé sí, nígbà yín gbà. Bẹ́ẹ̀ ni,
Ẹ ṣé bàbá, ẹ ṣé, ẹ ṣé bàbá, ẹ ṣé.
ògo tí mo fẹ́ gbà yìí kì í ṣe nǹkan kékeré. Ní parí iṣẹ́ kan fún yín lẹ́sẹ̀kẹsẹ̀ ní ìsìn. Ọjọ́ agbọ́n bá ta ní oró rẹ̀ ó wù ú. Ọjọ́ agbọ́n kò bá ta ní oró rẹ̀ ó fàgòkè. Imú ìmúrin tì lágbẹ̀dẹ. Tí bá ti fún yín ní kinní ní ìsìn, tẹ́ bá ti délé, tó bá ti sùn, ẹ rí i dájú pé ẹ fi pa á lórí. Ẹ bá ti fi pa á lórí, ògo rẹ̀ di ti yín nu.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé bàbá. Ẹ ṣe jẹ́ bá wa gbé.
Ẹ wò nǹkan tí ò yé yín ni wípé àti òun àti ẹ̀yin, ogún kan náà ni gbogbo yín ní. Ṣé babaláwo tẹ̀ ń sátọ̀ káàkiri yẹn, aláìmọ̀kan ni, kò lè gbà yín.
Ọ̀dọ̀ èèyàn kan ṣoṣo náà ni ìgbàlà wà. Òun náà ni Ọlọ́run tó dá ẹ̀yẹ kọ̀ọ̀kan yìí. Kí lẹ wá ń sá káàkiri fún? Ẹ dúró, ṣé ẹ bìlíìfù wípé ẹ lè sá kọjá kádàrá ni? Ẹ lè kọjá kádàrá. Bóun ṣe yan tiẹ̀, lẹ́yìn yan tiyín, lẹ́yìn náà yan tiyín. Ṣùgbọ́n mi nígbàgbọ́ pé pẹ̀lú Olúwa ohun gbogbo ní ṣíṣe. Ṣùgbọ́n àwàdà kẹ́kọ̀ọ́ ṣe ń sílẹ̀. Nítorí pé sọ fún mi wípé tí àwọn èèyàn tá àpò ọkọ̀ mi mọ́, tí wọ́n bá ra wọn sílẹ̀, tí wọ́n kó ẹ̀ṣẹ̀ wọn sílẹ̀, onígbà náà lè máa bójú wọlé látòdì ọ̀run wá, máa wá wo ilẹ̀ wọn sùn. Bí bá ṣetán láti kó ẹ̀ṣẹ̀ sílẹ̀, Ọlọ́run ṣetán láti dáríjì.
Olówó pásítọ̀, ẹ tẹ̀ fi tàwọn lẹ́nu, àwọn olùmọ̀kan tó lè ṣe ilé ayé wọn. Báwo la ṣe máa ṣọ̀rọ̀ àǹtí mi sí? Ẹjọ́ sára wọn sì máa ya ẹ̀rù ẹ̀ṣà.
Ohun gbogbo ló lè ṣe, ohun gbogbo ló lè ṣe, ohun gbogbo ló lè ṣe, Ọlọ́run ayérayé.
Ọ̀rẹ́ mi.
Nípa ti sísà wa yìí, kò sí nǹkan tó tóbi níwájú Olódùmarè.
Àmín.
Ọlọ́run ṣetán láti wò ó sàn.
Àmín.
Ó ní kò wá ní ìdí, ewé kan ò lè jábọ́ lára yìí láṣepọ̀ Ọlọ́run mọ̀ nípa ẹ̀. Ọlọ́run fẹ́ kí sísà yìí náà tún ọ̀nà ẹ̀ ṣe ni, ṣùgbọ́n pẹ̀lú àṣẹ Ọlọ́run ara wọn máa padà sípò.
Àmín.